Platform tó bá ti ń sọ̀rọ̀ justice for Mohbad, ẹ lè lọ kẹsàn kan tẹ́yìn bá tó mọ̀. But anywhere tó bá ti ń drag Baba Mohbad, I'm not part of them. And I will not be. I will not be part of them. I will not be part of them. Anywhere in this TikTok. Please and please. Thank you so much, everybody. Thank for the advice. I really appreciate every one of you. Candy, my dear, that's my girlfriend in TikTok. My TikTok girlfriend. No problem. Thank you so much. I'm going to end the live now because I don't have time. Okay, any concern request. Mi ò ní time lọ títí.
Hello, BT, I greet you, bro.
Ah, my brother.
Wetin make you not fit come send request since na because I dey school. So make you no worry anything, not think of. Just leave all those people, ignore them. You know?
Okay.
You know wetin person dey do the pass. You hear?
No problem. Yeah, I understand you. I understand.
So you ignore them.
Many people don't say as we ignore them. Well, no problem.
Yeah, it's better.
I hear you. Thank you so much.
I greet I wetin I just wan tell you, I greet you, bros.
Thank you. Thank you so much.
No.
Thank you so much, my brother. Yeah. Kò sí problem. Thank you so much, everyone. Everybody, I really appreciate you. Ó dáa kí wọ́n bá yẹn sọ̀rọ̀ kéèyàn gbọ́. Kò sí nǹkan kan tá a fẹ́ gbà ń bẹ̀. Ìpè tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa, ọ̀ téèyàn bá ṣe nǹkan tó bá dẹ̀ rí yẹn pòun sí àkíyèsí, kéèyàn dẹ̀ gbọ́. You get? Mo really appreciate gbogbo yín fún mọ̀ràn tẹ́ fún mi pé kí n filẹ̀. Sí nǹkan mo ní nǹkan tó wọ́n bá sọ. Thank you so much. I really appreciate you all. Well, let's see how it go be. Mi ò kí ní time pé kí n máa wá sí TikTok every time. No, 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 no. I don't have that time. Pé kí n máa open live every time. Mi ò ní time yẹn bọ̀ ẹ̀kọ̀ọ̀kan. Báyìí pé ẹ̀ I'm fine, but àárọ̀ ìgan mo ò ní time. Mo gbọ́ nǹkan tó ń sọ ọmọ yẹn sọ ní live ẹ̀ tí kò bá tó bá jẹ́ pé ó gbé mi sókè ní live ẹ̀ ni mi ò ní sí live. Bá jẹ́ pé ó gbé mi sókè ní live ẹ̀, mo ò ní sí live. Gbogbo àwọn tó dẹ̀ wà ní live ẹ̀, ó yẹ kẹ́ ẹ gbà nímọ̀ràn, ẹ gbà nímọ̀ràn. Ẹ̀yin náà dẹ̀ pera ẹ lábíàmọ́. Ẹni problem tí mo ní pẹ̀lú àwọn èèyàn nìyẹn o. Gbogbo yín wà lókè. Ẹ̀ dẹ̀ advice ẹ̀ lórí platform ẹ̀, ẹ̀ advice ẹ̀. Ẹ̀yin yìí náà, ibi tábòsí wà nìyẹn tó máa tó ń dùn mí lọ́rọ̀ ẹ̀yin èèyàn nìyẹn o. Ẹ̀yin náà lẹ tó máa padà gbéra. Ẹ máa lọ sọ fún ẹni tó ń drag pé ẹ kí n sọ kan báyìí fún ẹ, ẹ kí n ṣe báyìí, lọ ń drag yín báyìí. But ìgbà tẹ́ ẹ wà lọ́dọ̀ ẹ̀, ẹ lè advice ẹ̀. Wá gbé mi sókè sí mo fẹ́ rábọ̀ jàǹdà, kò sí ní tó kàn mí, mi fẹ́ advice ẹ̀. Kò sí ní tó kàn mí pé òun drag mi. Àìmọye drag ò ní wọ́n fẹ́ drag tó fẹ́ mí mi, àbí bákan. Kò mí mi, kò jọ mí lójú. Drag tí ẹ kọ́ ló máa rinlẹ̀. Yet, but tó bá jẹ́ pààyàn yẹn advice ẹ̀, ààbò gbé mi sókè lómi sí life. Thank you so much, everybody. Ṣé ẹ̀yin tó bá dẹ̀ ti sẹ̀ náà, ẹ má bínú. Ọmọ kékeré ni. I get. Wàláì. Ọmọ kékeré ni. Orí rẹ̀ ò pé. Ó nídìí ìmọ̀ràn àti advice. Thank you so much. By the grace of God, we meet very soon. Let's See how tomorrow could be. Maybe I will open live tomorrow. Yeah, by the grace of God. We need to talk about justice for MOHBAD. What is going on about justice for MOHBAD? What is your own opinion about lawyers? I hear about what was it called? San Kinikan, Kinikan, Kinikan. Public lawyer, well, let me not say much for now. Bankole Smith, yes, and Zansitu. Maybe they should work together. Well, my opinion is different, sir. But let me leave that one for now. By the grace of God, tomorrow, maybe I will open live the same time. By the grace of God, tomorrow morning by 9 o'clock, I will open live. Yes, I free tomorrow. I will open live tomorrow and say a lot, and many things, sir, about the lawyers, Bankole and Smith and Tansitu.
Ó wèrè wo ló sọ báyìí torí ọlọ́pàá? Ó gbogbo wèrè ó dẹ sọ Yorùbá.
Own opinion, I would like to see you people and let us hear your own opinion so that we gain one or two things from there. Thank you, Jasmine. Thank you. See, my girlfriend of TikTok just left now. My wife of TikTok now came in. My TikTok girlfriend leave now. My wife of TikTok now came in. Voila. Well, tomorrow, by the grace of God, we are going to discuss about it. The sounds, Bankole Asment and Sansitu, and your own opinion will be needed tomorrow. Everybody's opinion will be needed tomorrow. Let's hear your own opinion so that you know be like, hey, and see,
So that you will not be like, hey, hey, wèrè.
no, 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 no. Ẹ jẹ́ ká jọ, let's share the knowledge together and know which one we should use. Tí lọ́yà bá pọ̀, iṣẹ́ gidi ni. Bankole and Smith, let me remove this topic. Tí lọ́yà bá pọ̀, ó dáa.
Happiness ṣe ń play nǹkan míì sálẹ̀ ni.
Lọ́yà bá pọ̀, ó dáa. But ǹjẹ́ a ti gbé àwọn yẹn wò, ṣáà ti mọ ibi tí wọ́n ti ń bọ̀, ṣáà ti mọ ibi tí wọ́n ń lọ, ká tó lè agree pé ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀?
Mi ò play nǹkan mi, mò ń record
Ọ́ ṣáà lè sọ pé ó yẹ ṣiṣẹ́ tí ń lọ báyìí, lọ báyìí, bá jẹ́ pé the same thing ní
Perkins ni. Mo wá lọ mi ìgbọ́ kó sọ̀rọ̀ mọ́, mo wá lọ ibi tí mo fi sí.
Okay ma, okay ma, ṣe mà.
gọ́ọ̀mẹ̀ntì padà máa já sójú kan náà ní the same answer lè padà ní máa get. Mr. Bizens, good morning, sir. The same answer lè padà jọ máa get. Let me leave that one tomorrow that we will open live. By the grace of God, tomorrow we are going to meet and to discuss about it. Thank you so much. I really appreciate every one of you. Thank you. Thank you so much. Mr. Bisens, see you later. Yes. Brother, man, bye bye.
Olóbùkú, olóòbó sọnù.
Òyìnbó bú yóò bá ti ṣe àrífín ilé ìgbẹ́.
Dáadáa.
Àwọn yìí ló máa sọ bí àwọn lọ́ọ̀yà kan ló máa lò, àwọn lọ́ọ̀yà kan ló máa bá wọ́n máa ṣiṣẹ́.
Imagine, imagine.
Àrífín ilé ìgbẹ́.
Ah, wow.
Tó bá ọmọdé wò jẹ́ àgbàlagbà rádaràda. Irú bàbá ẹ̀ àrífà yẹn náà, òun náà lọ ń interview SAN àwọn wèrè tó wà ní káàrífín òṣì.
Ṣe rí ṣe rí ṣe rí problem tán àwọn people yìí, àwọn gangan kọ́ náà ní problem. Àwọn olórí burúkú tán ń tó ń support wọn lábẹ́lẹ̀ yẹn ní problem wọn. Èyí tí Arífà ń sọ yìí ẹ̀ tí Bíntín-Láyé ń sọ yìí gan, ẹnìkan àwọn kan ló fún lówó, kò ń ṣe wípé bóyá owó mo ló ti fẹ́ rówó tó fẹ́ ná ní mo rò
Ń bó ti fẹ́ 500,000. Ń bó ti fẹ́.
pé tí Arífà Bíntín-Láyé bá ní 50,000, kò lè ná lápò ara ẹ̀ sí ọ̀rọ̀ justice kankan kankan. Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n á rò bóyá àwọn òpònú tó wà lọ́dọ̀ tiwọn yẹn tí wò bá wá sọ̀rọ̀ náà láti wá gbowó wọ́n fún gbogbo iná fún
Ẹ mọ̀ pé pònú làwọn. Ẹ mọ̀ pé pònú làwọn.
ọmọ níjọ́ kan, ọmọ àyànfẹ́ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ Láti yẹn. Àṣebó sọ níjọ́ kan, ó ní ó láwọn sì máa ṣiṣẹ́ yẹn lọ́tọ̀. Ó ní àìmọye àwọn tán wá ń bá wọn ní bọ̀ táwọn help táwọn ń fún lówó. Ṣe bẹ́ẹ̀ rí òpònú kan tí ò tún mọ nǹkan tó fẹ́ fowó ṣe, ó ní kí Perkins kò lọ school. Ẹ jọ ń torí Ọlọ́run, kí lọ́mọ yẹn fẹ́ lọ kọ́ ní school? Tó fẹ́ lọ mú gbóǹbẹ̀ ni àbò fẹ́ lọ fa kólóòsì lé?
Àyànfẹ́ yẹn ṣe ṣàgálà kọ́ lòun náà ni.
I don't know, ó dàgbé bóyá UK ló wà, I don't know, kò ń ṣe ara wọn. Àyànfẹ́ tó máa ń sunkún moderator kiri.
Ìbọn ló wà lọ́dọ̀ láti tẹ́lẹ̀ tó ti jà sí.
Oyè kan tó ń jẹ nìyẹn lórí TikTok. Ah, mo ṣá mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ṣe díẹ̀ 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 tẹ́ fi máa gbá ṣeré jòsí síta nìyí.
Nàìjíríà làyàn ní Nàìjíríà làyànfẹ́ wà.
Lókè Nàìjíríà ló wà.
Lóòótọ́ ní Nàìjíríà, Nàìjíríà ló wà. Mo rántí ìgbà tí wọ́n ń ṣe protest yẹn kọ̀ọ̀kan.
Ó dẹ̀ máa nira, gbogbo wọn wá dá fashion tí wọ́n lẹ̀ ẹ́. Ó ga ọ́,
Ṣẹ́jọ́ wọn ni. Bàbá wọn tó ń tẹ̀lé. Òun ló fà á nà.
ó ga ọ́.
Wọ́n ṣàwọn ibi tí.
Ìgbà tó tiẹ̀ ló ṣe poster, ó fẹ́ lọ máa lẹ̀ mọ́ gbogbo state, gbogbo kí náà ń pè. Ṣé tó bá arrest yín sìn, ẹ fẹ́ lọ máa dọ̀tí gbogbo kí náà ń pè nìyẹn? Even àwọn tó bá dàsìkò ẹ̀rọ kí náà ń pè àwọn ní election yẹn gan, ṣèbí tó bá ṣe ń lẹ̀ báyìí gan, ó ní wọ́n á ti yá dànù. Ṣé àwọn tẹ́ fẹ́ lọ lẹ̀ mọ́ yẹn, ṣé kí wọ́n lè wá, kí ni wọ́n á, kí ni àwọn kan wà tó jẹ́ pé wọn ò mọ nǹkan tó fẹ́ fowó ṣe.
Ẹ jọ, poster wo ló sọ pé òun fẹ́ lọlẹ̀ náà?
Post ó ti gbé sẹ́yìn background issue ẹ̀ náà, poster Mohbad.
Àwa náà mọ̀.
Kí nìyẹn wá mí ní báyìí nísìn?
I don't know bóyá àwọn tó bá ti rí yẹn, bóyá wọ́n wá support wọn, I don't know. Ó nùnú kó 500 500K lẹ́ẹ̀tọ́ òun náà bí ń tí láyé.
Mummy Happiness, ẹ stream Perkins.
Mo ti ẹ̀ ń record ẹ̀, jẹ́ kí n lọ mú wa.
Now Mohbad open eyes to people. Look at Salo. Àwọn èèyàn ti open sí ti Salo now that they need to start doing something. So Mohbad opened our eyes.
Yeah.
So we're not going to lose the guard again in that aspect. So that is why we're standing firmly.
A ṣe ń sọ the other day lórí ṣé pivot ni. Tá à ń sọ̀rọ̀ yìí pé okay, now the àwọn ọmọ yìí ń sìn wọ́n sọ pé wọ́n shoot ọmọ yẹn lápá àtẹsẹ̀. The other time, àtòun àti the other guy, kí wọ́n ti ń porúkọ ẹ̀, tó ti gbàgbọ́ orúkọ ẹ̀ kejì yẹn.
Ṣé DJ Chicken? DJ Chicken, àbí?
DJ Chicken. Wọ́n bú Mohbad, wọ́n bú bàbá ẹ̀ náà.
Exactly. Kò sí nǹkan tí DJ Chicken ò fi bàbá ẹ̀ wé.
That's why I didn't follow them. Mo rí tó ń sọ̀rọ̀, tó ń sọ ìyẹn sọ̀rọ̀ sí bàbá Mohbad, the other one náà sọ̀rọ̀ sí Mohbad pé Mohbad láwọn kò tọ́jú bàbá ẹ̀.
Eh?
That I'm like, Jesus.
Hmm?
Àwọn tó jẹ́ youth táwọn èèyàn ń fight fún pé kí nǹkan lè wà òkè, àwọn kan wọn cooperate, wọn support ara wọn.
Thank you. Hmm?
It's sad. Okay, ìgbà tí àwọn yẹn lọ gbé ọ̀kadà ń sìn tó lọ shoot ẹ̀ through ọ̀kadà, tó lọ shoot ẹ̀ látòrí ọ̀kadà, èyí ta ló fẹ́ lọ mú? Ta ló fẹ́ mú? Ṣe bá ti ń sọ tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé ìsìn wọn tí ì rí nǹkan kan, ṣé àwọn tó gbọ́kadà wá shoot ẹ̀ náà fẹ́ rí mú?
Ta ló mọ̀?
Nàìjà.
Mo ṣe bẹ̀rẹ̀ justice lórí ìyẹn náà, ẹ̀yin wèrè.
So Bankole and Smith, since they get there for the public, here they're for the public, but not for Joseph Aloba and Sanshitu. They don't have to collaborate together.
But as long as tí wọn bá ti lè work with Mr. Amin to with Sanshitu, èmi ò mọ nǹkan tó fi wá ṣe ṣá. I said it that day gangan gan tí ọ̀rọ̀ ṣẹlẹ̀. I talk to somebody tó jẹ́ one of the hosts. Mo ní nǹkan tẹ̀mí gbọ́ sí ni pé àwọn
Okay, look at these people. Wọ́n máa béèrè.
Shitu, not Shitu, Smith and Bankole, báwọn ló petition.
Yeah.
Criminal court, àwọn ló petition inquest tí wọ́n fi stop coroner.
Court.
Ẹni yẹn ò gbà mí gbọ́ lọ́tọ̀ tìgbà tó bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ ń sìn.
Ṣótán. And my thing is, these people tó ń pariwo accountability fún Joseph Aloba GoFundMe, they never for once ask for accountability.
That same day kò tí wọ́n stop wọn yẹn mo sọ fún yàn.
They never for once ask for accountability. Accountability.
Ṣé látọ̀dọ̀ wọn ni àbọ̀tọ̀dọ̀ mi? Ọ̀dọ̀ wọn ni. Ah, kí ló ṣẹlẹ̀?
Ti flag ẹ̀ àbí nǹkan kan àbí.
Ẹ bá mi yẹ̀ wò lọ́dọ̀ ẹ̀ bóyá látọ̀dọ̀ mi ni. I don't know.
Ẹ tí náà ní lọ́dọ̀ mi bí báyìí kò sọ̀rọ̀.
Ẹ so ẹ jẹ́ kí n mo dẹ̀ ń record ẹ̀ bóyá kí n store yìí tó bá padà dé. Ẹ̀yọ́.
Ẹ bá wa power tap bí náà o, kọ́ má lọ jà wá, kọ́ má lọ dà wá nù. Ẹ power tap, tap on your screen.
Nothing.
Perkins tó jẹ́ pé
Ilé fún mi gan tiẹ̀.
òun ni Genesis,
Ilé fún mi gan ti fún òòṣà.
òun ni Genesis property. Ẹ gba property lọ́wọ́ ìyàwó ẹ̀ láti ọjọ́ burial. Òun ni Genesis ẹ̀. Ẹ wá ní kójú ẹ̀ má ráre, ó máa ráre kú ni. Ọkùnrin ò ní balẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Pẹ̀lú pé Ọmọ́wùnmí ò mọ̀ ẹ́ rí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbógun ti ọmọ ọlọ́mọ tí ò ń ṣe family ẹ̀. Bóyá bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nínú family tiyín nìyẹn, kí ló wá kàn ẹ́ pẹ̀lú tọmọ ọlọ́mọ? Tó sọ fún àwọn èèyàn pé kó gba, tó bá ti dé, ẹ gba mọ́tò tó wà lọ́wọ́ ẹ̀, ẹ gba gbogbo nǹkan ọwọ́ ẹ̀, ẹ gba fóònù Mohbad, ẹ gba kíní kan, ẹ gba gbá, ẹ gba owó lọ́wọ́ ẹ̀. Perkins ló ń tẹnu mọ́ kíní yẹn lọ́jọ́ burial lọ́jọ́ yẹn. Ẹ wá ní kó ṣoríire, kó lè ṣoríire, kò lè ṣoríire, ó máa ṣe ẹrú kú ni. Ọ̀rá ìsà ló máa ṣe kẹ́yìn ayé ẹ̀. Tuálé o, tuálé sà tó máa fi tó nǹkan tó máa ṣe tó máa fi jẹun nìyẹn, kò lè rí ṣe láyé yìí, kò lè rí ṣe ní nǹkan tọmọ ọmọ olórí burúkú yẹn tó ṣe fún Ọmọ́wùnmí.
Aláwọn tó wà lórí kí náà ń pè wọ́n fọ́ nìṣà. Ìgbà tẹ bá wo wọn tẹ bá wo kí lẹ wí?
Moderator bá gbé president. No, mo ní kí moderator bá gbé president àbí tó yẹ kọ́ lọ ṣe ń pe host.
Ìgbà tẹ bá ń worú Perkins yẹn tẹ́lẹ̀ fẹ́ jẹ́ kó padà sí school. Ṣé kí ló fẹ́ lọ kọ́ níbẹ̀? Kí ló mọ̀ tó máa ṣe ń bẹ̀? Ọ̀gá.
Yàlálùbáríkà.
Èmi ti ríre gbà o.
Hey, alálùbáríkà,
Èmi ti ríre gbà o.
àwa ti rí ìgbà.
Ìwọ tó bá ń support Liam, tó ń support Wùnmí, tó o bá ríre gbà nínú ọ̀rọ̀ yìí, lọ yẹ ọwọ́ rẹ wò.
Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o.
Lọ yẹ inú rẹ wò.
Ìròyìn ayọ̀ la máa gbọ́ láwùjọ àwọn olódodo.
Ní agbára Ọlọ́run, bínú mi ṣe ń dùn ní àárọ̀ yìí tí mo tẹ́wọ́ mi tí mo gbàre láàárọ̀ yìí, gbogbo ibikíbi tí bàtà bá ti ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run á wọ ọjọ́ èní yìí. Nǹkan tí mo tẹ́wọ́ gbà, mi ò expect ẹ̀ wípé it will soon like this. Mo wá fi bínú mi ṣe ń dùn, mo fi bú sínú ayé yín. Ẹ̀yin tẹ́ bá ń support Wùnmí tọkàntọkàn, gbogbo nǹkan tó ń pa yín lẹ́kún, gbogbo nǹkan tó ń bà yín nínú jẹ́, mi ò mọ̀ o. Ọlọ́run tó dá wa ó mọ̀. Ọlọ́run á bá mi sọ́ dìrọ̀rùn fún yín.
Jésù, àmín,
Ní agbára náà, gbogbo nǹkan tó ti dòkú nínú ayé wa, táyé ti lérò pé àbáwo ló ṣe máa rí ṣe, kò lè rí ṣe, Ọlọ́run á máa bá mi jí dìde látẹ̀lé yìí lọ.
àmín, àmín Jésù,
Bínú mi ṣe ń dùn ní wàwúrọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀, ìbànújẹ́ ò ní wọlé yín, kò ní wáyé yín, ẹ̀ ní mọ̀ ìbànújẹ́ mọ́.
àmín, àmín, àmín Jésù.
Bó o bá ń support, báyé rẹ bá ń bàjẹ́, yẹn ṣe ọwọ́ rẹ wò.
Bẹ́ẹ̀ni,
Àwa ń fojoojúmọ́ jígbáre ni o, ajígbáre lórúkọ tá a fáwọ́ dá.
bẹ́ẹ̀ni.
Èmi ti rí àánú gbà, ẹ̀yin ọ̀tá ẹ fẹ́ ké, ẹ fẹ́
Èdùmàrè ti ṣẹ́gun fún
President,
ẹ fẹ́ erisi market sórí pé èpè mi sórí pé ó ń gbé mi.
ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o, President,
Ẹ ò mọ mi o.
ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ máa mi, máa mi.
Inú yín tó wá ń dùn yìí, ó máa dùn kalẹ́ ni o.
Àmì Ọlọ́run, àmì,
Ìkorò ní wáyé yín mọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan.
Ìkorò ní wáyé gbogbo wa. Lórí pláfọ́ọ̀mù yìí, ohun ayọ̀ la máa máa ṣe.
àmì o,
Ẹ ti ríre gbà lénìí, ẹ máa máa ríre gbà títí títí láyé ni.
àmì, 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 àmì,
Gbogbo ọjọ́ tó kù tẹ́ máa lò láyé, àtẹ̀yìn, àtàwọn ọmọ, àtàwa, àtàwọn ọmọ, àti gbogbo pláfọ́ọ̀mù yìí, a máa máa ríre gbà ni.
àmì, àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi, mi ní wá yín tì.
A máa máa ríre gbà ni.
Ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀ ní fojú sunkún ọmọ, gbogbo nǹkan tó ń dùn nínú ayé yín kò ní dìbànújẹ́.
Àwọn ò ní sọkún, a ní rí korò, àwọn ò ní gbọ́mọ sí lórúkọ Jésù. Ayọ̀ yìí á bá yín kalẹ̀.
Àní gbà burú lórí ara wa lágbọ́rọ̀ Ọlọ́run. Torí ẹ̀ mo máa ń sọ kí Ọlọ́run kó fi èrò inú mi sí Ọmọ́wùnmí àti Liam kó fi dá mi lẹ́jọ́.
Àmì o.
Mo dúpẹ́ ẹjọ́ tó dá mi láàárọ̀ yìí o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwà ẹ̀yin tẹ́ bá tún yìí wá ń bí tó jẹ́ pé alámí lẹ wá ṣe, ọ̀ràn yín wá ní tí yín máa bàjẹ́ ni. Gbogbo ìwọ tó bá dojú ìjà kọ opó, ègún ni látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ó lóun ìbínú òun láti ìran kínní déran kẹsànán, òun ò bá yín jà tọmọtọmọ. Àmọ́ ìwọ tó bá dúró ti opó, tó ò ṣe nítorí owó tó fẹ́ rí gbà, tó ò ṣe nítorí nǹkan kan, àmọ́ tó ṣe nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ló máa jà fún wa níbi tá a lérò. Mo dúpẹ́ Ọlọ́run tó jà fún mi níbi tí mi ò lérò. Ẹyọ kan ni mo wá lọ o, ó fi dá lọ́pọ̀lọpọ̀ fún mi láàárọ̀ yìí. Mo dúpẹ́ Ọlọ́run ọba.
mi o, Olúwa ó
Ẹ ṣé ẹ̀yin ìyá mi, mo fẹ́ receive call.
O ẹ bá wa gbọ́ Ọlọ́run tóbi o.
Bá ti délé màá wá sókè padà.
Àwa gbà. Ọlọ́run tóbi lọ́ba o. Ah, Olúwa ò ṣe o. Irú ayọ̀ la máa máa gbọ́ láwùjọ àwa olódodo.
Bẹ́ẹ̀ni,
Àní gbá burú lórí ẹnikẹ́ni.
àwọn ò ní sọ, àwọn ò ní sọkún.
Wọ́n ní àní gbá burú lẹ́nu abọ́ rẹ̀. Àní gbá, àní sunkún, àní gba lẹ́tà ọ̀fọ̀.
Àmín. Ẹ gbọ́ Ọlọ́run tóbi.
Àní dáràn, ọ̀rọ̀ ò ní dá wa.
Mú testimony wá o.
Ẹ gbọ́ Ọlọ́run tóbi.
Èmi náà mú testimony wá. Mo kàn wá ń bí nípa body ni.
Thank you, Jesus.
Mi ò sí ń bí nípa spirit, but mo ti ṣe tán. So mo dẹ̀ ṣe dáadáa. Ẹ ṣé o.
Olúwa, Olúwa ṣeun.
Mo ṣe dáadáa.
Pé o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìrí á kárí o.
Olúwa ṣeun.
Ayọ̀ náà á bá wa kalẹ̀ o. Àní sunkún lórúkọ Jésù.
Wọ́n kárí o, but ẹ get ready o. Ẹ̀yin náà get.
Sídì, ta ló gbéṣẹ́ fún ẹ tó ṣe dáadáa?
Ah, mẹ́rin!
Ta ló gbéṣẹ́ fún ẹ? Ẹ́
Iṣẹ́ yẹn
Wàhálà
Ee,
pọ̀
nǹkan tí mo fẹ́ fún wọn léèrè nìyẹn, bọ́ kí n má yanu jù ni.
princess, happy birthday o.
Mo ṣe parí ni.
Iṣẹ́ tó kọ́ lọ́wọ́ mọ́mí ẹ̀ náà ni.
Àwọn
Iṣẹ́
Ẹ bá wa wish
táìmù náà
tó kọ́ lọ́wọ́
Kàbóbì
èmi
mọ́mí ẹ̀, kí mọ́mí
happy
níṣẹ́,
ẹ̀ kọ́ dáadáa.
birthday ẹ jọ̀ọ́ o.
but ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé mi ì níṣẹ́ méjì lórí platform yìí náà. Ah ah. Mi ì níṣẹ́ méjì náà. Ah ah. Ẹ ṣé jàre, mo ṣe ó ṣe dáadáa, ó débẹ̀. Thank you, thank you, thank you.
Get to work mi, ara máa ń kan mí ni. Torólúwo ní ẹ̀jọ́ yìí. Èmi ní ẹ̀jọ́ TikTok.
Wọ́n ìmí ẹ káàárọ̀ mà.
Ẹ́ Jimmy, báwo ni?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan.
Ìní ní birthday Kàbóbì, ẹ bá wa wish wọn happy birthday o, ẹ jọ̀ọ́.
Ìpínlẹ̀ nǹkan. Hey, happy birthday to you.
Birthday.
Cha cha cha.
Happy birthday to you. Happy birthday to Kabobi.
Okay, Kabo, okay, Kabo ní jẹ́ kí n gbọ́.
Happy birthday to you. Happy birthday, o, long life and prosperity o. Àṣeyíṣẹ́ mi ò, inshallah, because Rasulullah.
Ah.
Júmi fẹ́ sàn kankan.
No, èmi kọ́, ó dà pé mummy Dupsy ni wọ́n mute.
Happy birthday o, Kaboki.
Mummy Happiness ni Mummy Happiness lọ́la fẹ́ sàn kàbí.
Mo fẹ́ béèrè question mà ní question yẹn ò jẹ́ mọ́ ibi mo kàn fẹ́ béèrè ni.
Ẹ
Mo rò pé wọ́n sọ wípé
Ẹ bèrè ẹ bèrè láti bèrè tán, mo fẹ́ pray fún Kàbọ̀.
ẹ náà ẹ jẹ́ kí n tiẹ̀ náà ìbéèrè kan tí ò ní mí nìyí ẹ jọ.
Ó bá ṣe birthday tán.
Wọ́n ní ṣèbí wọ́n ní Gistlover ò sí ní orí Instagram táwa ló ń operate ètò ń ṣẹlẹ̀ yẹn.
Right on, ẹ káàárọ̀.
Kò ń ṣe Gistlover jàre, ẹni yẹn fake ni. Bóyá àwọn ọmọọṣẹ́ ẹ̀dẹ̀ nítorí write up yẹn ò jọ ti Gistlover rárá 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 rárá.
Nítorí kan tí mi tẹ̀ ṣe follow ẹ̀ pé you won't know the real one, you won't know the fake one, you won't know the kìnnì kan. Adé adé àti lọ àti dé àti ní àwọn ti dé o, ta ló wà ní, ta ló ń sùn, ta ló ṣe kìnnì kan.
Ọ̀rẹ́ mi, ọmọ bóyá wèrè tó ń ọ̀rẹ́ mi, ọmọ bóyá wèrè tó ń bugi jẹ yẹn, bóyá òun ló wà lọ́ndẹ̀.
Nítorí àwọn ṣe
Olóṣì mà ní gẹ́ lady yìí.
tó torí ẹ̀ mo tẹ̀ ṣe bọ́dà jàre.
Ẹ má bínú, but the write up does not sound like Gistlover. Yes, the write up kò sound bí Gistlover.
Òun náà ni mò ń sọ.
Gbogbo èmi ní igi ewédú ò ní pa wá o, kíní kan kò rí, kò include ẹ̀, kò write
Ọ̀rẹ́ mi, mo ní bóyá wèrè tó ń bugi jẹ lórí Facebook yẹn ló wà níbẹ̀.
Dupsy,
up yẹn ò jọ ti.
No, láéláé òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé.
Ah, Sister Dupsy,
Níbo ló ti ráyè?
tálẹ́ ní kò lè ṣerú ẹ̀?
Kò lè ṣe. No, wọ́n ní bóyá wèrè tó ń bógijẹ lórí Facebook ló ń ṣe Gistlover o.
Ó lè ṣe o.
Ó lè ṣe, ó lè ṣe,
Ẹ́ ṣé ẹ mọ nǹkan tó ń ṣe ni? Ẹ mọ nǹkan tó máa ń ṣe? Ó máa lo fake
Ah.
ó lè ṣe.
account. Ó máa fi create comment. Á wá ní comment yẹn o, àwọn followers ń lò ní comment.
Ẹ máa gbọ́, ó lè ṣe comment, ẹ máa gbọ́, ó lè ṣe comment.
Ẹ
Ṣé rí wèrè ara ẹ̀ kò gba sùúrù tó tó yẹn.
ṣé òun ló máa kọ́ ni?
Ẹ mọ bí
Ẹ ní sùúrù. Ah, ṣe bó ní mọ́níjà, ọmọ yẹn ń lọ, ọmọ tó ní mọ́níjà, ọmọ tó ní kí náà pè ní kí náà pè ní
tó wà lọ́dọ̀ yẹn ọ̀ mo ti gbọ́ yín.
ṣé mo kó ló máa ṣe pa àwọn right? Ẹ ní sùúrù, gbogbo right up, gbogbo nǹkan tó máa ń ṣe yẹn ó ní nà ó ní mọ́níjà ṣọ́ọ̀bù nà.
Ṣé ẹ jẹ́ sọ kankan fún yín? Ṣé kí Lizzy tó di wèrè báyìí? Kó tó di wèrè yìí rárá rárá.
Ẹ má dárúkọ ẹ̀.
Kó tó di wèrè yìí, mo ti ń tẹ̀lé Lizzy. Òun nìkan ni mo fẹ́ lè sọ pé mo tẹ̀lé nínú gbogbo àwọn tó. And the only reason then was because pé she, that was my thought, very hardworking, pé kò kì í ṣe mẹ́lẹ́, then pé kò kì í ṣe mọ̀, kò dáhùn tó yẹ pé àfikọ́ fẹ́lẹ̀ kọ́fẹ́ yẹn kọ́ fi dọlọ́rọ̀. So that was the reason why.
Ṣọ́bí mi ìmẹ̀lẹ́tẹ̀ ní kò ṣe yẹn, ní sùúrù, ẹ ní sùúrù. Aṣọ yẹn, ṣé mọ̀ kó fi disguise ní ṣé ẹ ti rà rí?
Ṣé àṣìyẹn aṣọ lọ́wọ́ ẹ̀mí ìraṣọ lọ́wọ́ ẹ̀?
Ní ẹ́fà nílẹ̀, kò ní tẹ́ bá béèrè.
Ẹ̀hẹ́, kò kí tẹ bá ẹni sùúrù, tẹ bá bẹ ẹni sùúrù, ẹni sùúrù, Sister Dupsy, tẹ bá béèrè pé fẹ́ ra aṣọ yẹn, ó máa lọ. Tẹ bá lẹ fẹ́ ra aṣọ yẹn, tẹ bá lẹ fẹ́ rẹ béèrè bí irú òní, ó lè ní ó di bí March next year kó tó lè ready.
Aṣọ ìwo lẹ̀ ń sọ? Ṣé ìtọ́ ń tà ń sìn?
Ẹ tẹ̀ mọ́ tó tún wá ṣẹlẹ̀.
Àwọn aṣọ tó ń tà látìgbà yẹn tó máa ń rán yẹn, kò
Iye tó tún máa pè é sí yín gan.
Bọ́ ti tẹ́lẹ̀ mo ti léèyàn tó ti rẹ̀ dúró ti tẹ́lẹ̀ o, mo ti rẹ́ni tó raṣọ lọ́wọ́ ẹ̀ o.
sí àwọn tó gbé.
Bí sìnyìn ti sìnyìn tẹ bá sọ ti sìnyìn máa
Ṣe rí tọ́bí mi, ṣe rí even tẹ́lẹ̀ gan, tí èèyàn 20 bá béèrè lọ́wọ́ ẹ̀, á dáyàn kan lóhùn. Èèyàn kan, because ó ní èèyàn kan tó ti sọ fún mi pé bóun chat ẹ̀ rí, ó ti chat, ó ti béèrè kínní lọ́wọ́ ẹ̀, wọ́n ti jọ sọ̀rọ̀, "Okay, how do I pay?"
kò ṣe gbogbo èèyàn ló máa ń dá lóhùn.
Kò get back. Ó ti lo different account láti bá sọ̀rọ̀. Ẹni tí wọ́n á ní pé bóun lo account òun, kò dáhùn. Mo lélẹ́yìí, you can tell wípé cover up ní nǹkan tó ń ṣe yìí.
Ẹ̀hẹ́, nǹkan tí ò yá àwọn èèyàn nígbà tẹ́yìn sọ yẹn nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣe yẹn láti ilẹ̀ ṣẹ̀dẹ̀ rí, ó ní dirty business kan tó ń ṣe máa wòran. Kò sí nǹkan téèyàn ṣe láyé yìí tó gbé.
Ẹ ṣe rí èmi ẹ ṣe rí ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Èmi ò ṣe rí, mo máa ń sọ one thing: if I don't have proof for it, I don't stamp it as if pé mo mọ̀. Nǹkan tí mo rí tó ń ṣe lèmi ń sọ kó tó dín kó di rádaràda báyìí.
Ẹ̀sìn bí nǹkan tó gbé sí nǹkan tẹ́ ẹ rí tó ń ṣe kọ́ o, nǹkan tó gbé síta tó lóun ṣe, kì í ṣe nǹkan tẹ́yìn rí o. Nǹkan tó gbé síta.
Ok, ṣe evidence kan tó ń ṣe lẹ́yìn? Ṣe evidence kan tó ń ṣe lẹ́yìn?
Èmi nǹkan tó gbé síta, èmi ò ní nǹkan tó ń ṣe lẹ́yìn, but nǹkan tó gbé síta tó lóun ń ṣe.
Exactly. So okay, see, Mommy Happiness, so why tẹ̀sí wá fẹ́ sọ pé nǹkan tó ń gbé síta?
Mo ní mò ń ta gold, mo ní mò ń ta gold, mo fẹ́ ra gold lọ́wọ́ ẹ, ò mọ̀ mí rí. Ká tiẹ̀ sọ pé ò mọ̀ mí rí, wàá sọ pé bóyá mo wọ́n set mi ni, ò ní dá mi lóhùn, ò ní ta, ò ní dá mi lóhùn. Mo ní mo fẹ́ ra cream, Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni Sister Cindy ti sọ yẹn.
Ẹ ṣe rí kíní tóní cream yẹn gbàgbé. Èmi fúnra mi, mo ti ra kíní irun lọ́wọ́ ẹ̀ rí, mo ti ra cream lọ́wọ́ ẹ̀ rí.
Ẹ ti ra jámà gbàgbó.
Cream ẹ̀ nǹkan tí mi lè ṣe lo cream, mo ti ẹ máa gbọ́ cream. Nǹkan tí mi ṣe ra cream lọ́wọ́ ẹ̀ mọ́ ni pé cream ẹ̀ ń jẹ́ kí n bleach. Nǹkan tí mi ṣe, but tí irun yẹn, yes, mo ti rà rí dáadáa lọ́wọ́ ẹ̀, mo ti rà rí dáadáa. Ìyẹn I can testify to it, yes, 100%. In fact, Àríkẹ́ gan mo ti fi bá sọ̀rọ̀ báyìí tẹ́ pé ìjọ kan ó ṣe mistake ọ̀dà mi gan tó pè mí, yeah, ìyẹn o, I can, mo lè sọ yẹn pé no, mo ti rà rí, mo ti rà, mo dẹ̀ tilẹ̀ tó ti ra aṣọ lọ́wọ́ ẹ̀rí tẹ́lẹ̀. Kò ṣe é sìn yìí o, ìsinyìí, in fact, I don't even anything. Nígbà tó ti bẹ̀rẹ̀ wèrè yẹn, gbà yẹn títí Fọlá, ìgbà yẹn mo ti hands up kúrò lórí ọ̀rọ̀ ẹ̀. Mi ṣe kí n ta sí, mi ṣe kí n ta sí, mi tiẹ̀ kí n wò mọ́. Ah, Lizzy tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn 2,000 máa wo Lizzy kó tó bẹ̀rẹ̀ rádaràda òṣì tó ṣe.
Tọ́bí mi, wọ́n ní kẹ́ ẹ má dárúkọ ẹ, ṣáà ń tẹnu wọn láti máa dárúkọ ẹ̀. Èmi kọ́ o.
Ẹ kí ló fẹ́ ṣe? Ṣọ́fẹ́ náà mi ni.
Ẹ̀yin kọ́ ló máa nà sẹ́yìn lẹ́ni kí ẹ̀yin ló máa nà mí. Ẹ̀yin kọ́.
Ṣé o yóò kí ó ti yé mi kan tẹ̀ sọ?
Mo ti gbọ́ nítorí dájú ní tó bá yá tán lèmi àti ìlàjọ ń sọ.
Ẹ ká sọ nǹkan míì, ẹ ká sọ nǹkan míì, ẹ ká sọ nǹkan míì.
Ẹ jọ̀ọ́.
Kí là ń sọ lọ náà?
Àbí o, any froze she is before now o. I'm not talking about before o. That one is, I can say it's over, but now o, now o, me le no, I cannot say it.
We still Richard working. All is camouflage.
Mi lè sọ nísìnyí.
Ẹ jẹ́ ká kí ẹni tó ń ṣe birthday lónìí. Mọ́mí ṣọ́bí mi.
Ó lè kí wọn ṣé ẹ̀gbọ́n tó pè mí sí kan ní happy birthday ni.
Kaboki, happy birthday.
Kàbókì kan ló jẹ́ o, èwo ní kàbókì?
Kabobi. Ah, ẹ̀yin lẹ mọ̀. Celebrant, wọ́n là mọ orúkọ yín pè.
Bí tí ẹ ṣáà má gera yín jẹ,
Wọ́n là mọ orúkọ yín pè, àníkà kí yín ni.
ẹ ṣáà má gera yín láwọn jẹ.
Happy birthday. Many happy returns. It's your best year ever in the name of Jesus. Lórúkọ Jésù, ẹ máa lọ sókè, òkè, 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 òkè.
Ah, ẹgbẹ́ mi.
Lẹ máa máa lọ. This time next year, in another level, higher grace, higher level, in the name of Jesus. Enjoy your day and have a blast. Ẹ ṣé. Àníwá yín tí o, àní fi ń ṣàwátì. Lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ play nǹkan fún wa o.
Hey, Kabobi. God bless you, Ma. You continue to celebrate more years in wealth and in good health and wealth. More fruitful years to celebrate. Happy birthday.
Happy birthday.
Ah.
Oh, that's so beautiful. Happy mo mẹ́pẹ́ tó yẹ ṣàdúrà àbẹ́yẹ̀ ò ní kó ní bẹ́ẹ̀
Ní bó o ní o, bó o ní,
ẹ́
bó o ní.
àlá ṣe ọ̀rẹ́
Bó o ní kí ni?
Ọlọ́ba jẹ́ para mi.
Bó o ní bá bíi ti báwo?
Ọlọ́ba jẹ́ para mi.
síbi ọlọ́mọ ẹ.
Wọ́n ti ní kankan ló máa ń péyàn láyé. Bá mọ̀ jẹ́.
Ọ̀rẹ́ ti sú mi, Ọlọ́run.
Ọlọ́ba jẹ́ para mi.
Happy birthday, sister. Èmi ò mọ orúkọ yín pé o. Ẹ má jẹ́ kí n lọ pè ní kí n má ṣe bí Sister Lucy o.
Ẹ wo, ẹ lè pa mí lórí ìkànnì àlá.
Gba ọdún ọdún kan ni o. Ah, kí ló dé báyìí? Kí ló fa ẹ̀rín?
Ìyá àtọmọ, kí ló ṣẹlẹ̀?
Bóyá ká fún yín ní floor láàárọ̀ ìkẹ́ bẹ̀rẹ̀ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ dá ṣe ṣòfin ara yín.
Bóyá ṣòro ẹ̀rín la fẹ́ ṣe lé kí a máa rẹ́rìn-ín.
Ẹ lè bá ṣe ṣàdíkẹ́ ṣàdíkẹ́ bá ṣe ṣe.
Lágbájá, èwo ní kàbọ́ọ̀bì?
Mo lọ platform bòmí, mo wá platform bòmí lọ tí mo máa
Ẹja máa rẹ́rìn-ín.
Dúkìá ọ̀rẹ́ mi,
jọ.
Ayọ̀ ló ayọ̀ ayọ̀ ní tiwa o, ayọ̀ ní tàwọn ọmọ Ọlọ́run.
ó rí o. Iṣẹ́ tí wà tí liberation fi lé mi lọ́wọ́ yìí, iṣẹ́ burúkú ni o.
Ẹ ṣáàjà máa rẹ́rìn-ín.
Yeah. Ṣé ẹ láì ẹ mọ̀ pé therapy lẹ̀rín ni? Ẹ ṣé ẹ mọ̀ pé therapy lẹ̀rín?
Ọmọ kó wà therapeutic.
Therapy lẹ́rìn, but àmọ̀dí tẹ́ fi ń rẹ́rìn, ṣé máa mọ̀ ká tó jọ yín.
Ẹ̀yin wà therapeutic náà.
Jẹ́ ká máa tọ́jú yìí.
Ah. Ẹ wò
Wọ́n jọ yé wa ni, wọ́n jọ yé wa ni, ẹ má wọrí.
ah, ẹ ìgbà tó ti ṣẹ́rí tó bá yẹ pa à ń sunkún sí ẹni ẹ gbọ́dọ̀ mọ nǹkan tó ń parí kún bọ́tẹ́ ní láàárín ẹ lè jọ ìdí wa.
Yeah, it's well.
Àbí o, ẹja máa rẹ́ láfi láfi.
Ṣé dandan ni?
Ah, dúkìá ọ̀rẹ́ mi, ẹ̀ẹ́dẹ̀
Ah,
Dúkìá
ṣàánú mi, ẹ má jẹ́ kí n para mi, ẹ má jẹ́ n ṣera mi léṣe.
wàhálà wàhálà ti dé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ̀rín tó tó yìí?
Oh, sorry.
Ẹ̀ẹ́dẹ̀ gbà mí, ẹ wá mú mi kúrò nínú ilé yìí.
Ah, it is well.
What is causing the laughter?
It is well. It is well.
Ẹ wá mú mi kúrò nínú ilé yìí, ẹ jọ̀ọ́.
Ah, it is no.
Kí ló ń fa laughter?
Ọlọ́run dẹ̀ ṣe mummy yín wà bẹ́ẹ̀, mummy yín náà làwa mú yín.
Ẹ má ẹ̀kọ́ ṣe mí léṣe sínú ilé yìí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Yàwá ìbò lẹ́yìn.
Yeah.
Kí ló happen? Mo wọlé nígbà tí president ń tó sọ nǹkan kan kò pẹ́ tó bọ́lẹ̀.
Àròṣe wa. Don't give testimony. The
Kò pẹ́ tán
Dúkìá,
president wa testify to the glory of the Lord.
bọ́lẹ̀. Ẹ́
báwo
Padà wá.
Wọ́n kọ̀ wá give testimony, wọn tí sọ ọ̀kan tó ṣe.
I dé o,
lẹ̀
I dé o, I dé o.
lẹ̀lẹ́ baby?
President General of the nation.
Thanks love.
Yeah.
Ó ti lọ bí iṣẹ́, àbó ti wà bí iṣẹ́?
Láti rẹ́rìn tán.
Náà fẹ́ ṣe bíi Sasini.
No, I'm working from home.
Dúkìá àǹtí mi.
Okay.
Dúkìá àǹtí mi.
Àbí o, ẹ lẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀.
Tó ń ṣẹlẹ̀ ta lẹ̀ ń bá jà jọ́ bí mi.
Wọn bá yàn já.
Ìgbà tá a dẹ̀ sọ̀rọ̀ tán ní ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀.
Ah, kí tí ewu
Jẹ́ ń bá yàn jà ni.
mọ́mí happiness.
Jọ yé àwọn ọ̀dọ́ dòdò ó jọ yé wọn.
Yeah. Mọ́mí happiness ló fẹ́ pa mí.
Ah,
Kí ni mo ṣe?
Kí ló go on now?
Ah, ọmọ dúkìá. Ohun ojú mi rí ẹnu mi kò lè sọ.
Ah, ah. Kí ló lè tó tó yìí?
Ohun ojú mi rí ẹnu mi kò lè. Ó wá sí sẹ́fíìsì lánàá. Ah, èyí.
Mo wá ọ̀rọ̀ Ọlọ́run, oorun gbé mi lọ, ó rẹ̀ mí.
Ah, God.
You know as e dey go now láti jẹun. Ó rẹ̀ mí bàjẹ́.
Yeah, I know.
Ìyẹn gbọ́dọ̀ ta mi lára.
Dúkìá wá sí wọn wá sí service tá a ṣe.
Mi ò sí bí Freedom ṣe ń play show Sowore yẹn kán tó play community Sowore.
Wow.
Ṣé rí pé wèrè làwọn ará ní àwọn tó
Ó rẹ̀ mí gan-an.
Ah, ẹ wò ṣòwò rẹ rògbò lọ́wọ́ wọn ní UK yìí báyìí nísìnyí.
ń tẹ̀lé Jòsí? Ẹ wo bí Sowore tún ṣe sọ̀rọ̀.
Ah,
Ah, ah. Hey, wọ́n lè tún yí.
wọ́n ti rò pé ó máa fi ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n fẹ́ mú mọ́ ọ̀rọ̀ Mohbad.
Tọ́pẹ́ mi ṣe ti close ni.
Ẹ mo ní 1 hour but máa kàn lọ́jọ́ kò tí wọ́n tó máa lọ́kà. Bí ìkẹyìn tètè wá bíṣẹ́ lọ́la ká ní mo máa tètè wá bíṣẹ́ mi. Ah, máa lọ́lẹ̀ ní ìlú lọ́kà òkè. Wá dẹ̀ di ní ọ̀la màá máa kọ́ sórí krónóòtù. Màá dúró máa kọ́ fún un. Jọ̀rọ̀ Sowore dè ń sọ fún wọn.
Ah,
Wèrè ìyá kan ní comrade bíi tiẹ̀ lòun àbí wèrè ní yín màmá.
ah, comrade sọnù.
Àwọn tó ń gbàgbọ́n.
Ṣọ́tẹ̀ yìí mọ́lé ni.
Àwọn comrade sọnù.
Ẹ mọ̀ pé Ṣòwòrẹ́ kàn máa wò ó ní pé àwòrán ẹ̀yìn pípù yìí ò kò já.
Àwọn comrade sọnù àbí comrade sọnù.
Àbí nà.
Yeah, I keep telling them,
Ó sọ fún wọn pé nǹkan tó yẹ kẹ́ face ẹ̀ face. Ẹ ti divert, ẹ ti distract ara yín.
I keep telling them pé Fálànà tẹ̀ ń kọjú mọ́.
Ẹ́ n tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yẹn ó ní í ṣe pẹ̀lú DNA kí èyí ní pẹ̀lú DNA ọmọ lọ.
Ẹ fi Fálànà sílẹ̀. He keep telling you. Eh,
Bàbá tó wá fẹ́ gba DNA, ó tún wá ní process.
Ṣòwòrẹ́ mọ̀mọ́ kò fẹ́ sọ fún wọn. Ẹ̀hẹ́n, kò fẹ́ sọ fún wọn pé bàbá gan ò lẹ́.
Àbájọ tó Àdùkẹ́ yẹn fi sọ fún wọn láàrú tó ṣe àdánù.
Ẹ́.
Ó ní abájọ tọmọ Àdùkẹ́ yẹn tó fi tẹnu mọ́ òun lọ ṣe DNA lánàá. Àti DNA ọ̀rọ̀ Ṣòwòrẹ́ yẹn ló ká wọn lára.
Ah, bàbá yẹn sọ fún wọn o.
Ó lọ ṣe ó ṣe Ó ṣe tán ni Jésù.
Ó sọ fún wọn. Ó ní DNA, ó ní ṣèbí Michigan lòún wà. Wọ́n ní bàbá gan ò ní kọ́ àwọn ọmọlọbìnrin díẹ̀ lọ ṣe DNA lẹ́yìn ìyàwó ẹ̀.
Wọ́n mọ̀ òfin wọn á máa
This my
wọ́n mọ̀ òfin.
ọwọ́ fi ọgbọ́n. Ay, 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 ọlọ́wọ́ ọba o.
Mo ṣáà lè fún Ṣòwòrẹ́ yẹn gbọ́.
It is well.
Wọ́n ní happiness ṣáà lè fún Ṣòwòrẹ́ yẹn gbọ́, ẹ bá wa play.
Ẹni tó máa fi ẹ̀. Ọ̀rẹ́ happiness kọ́ ló play lánàá.
Èmi kọ́ ni mo play ẹ̀ lánàá, sister kí náà ń pè ló play, Sister Dupsy.
Ìyá Dúpì, mọ́mí Dúpì, ní mọ́mì ni wọ́n kò ṣe sísà lọ́dọ̀.
Mọ́mí happiness.
Má. Kò ṣe mummy ni wọ́n, I don't know, ẹ má bínú.
Ẹ̀rí kan ti tádìí ẹ tádìí ẹ
So èmi ni mo pè wọ́n ní sísá, wọ́n á ní pé mọ́mì ni wọ́n lọ́dọ̀ mi.
tádìí mọ́mí tádìí mọ́mí.
Mọ́mí Dúpì ni mo sọ.
Ah, best friend wọn nìyẹn. Ah,
No, èmi náà pè wọ́n ní sísá Dúpì, wọ́n á ní wọ́n á correct ara mi pé no, mọ́mì ni wọ́n lọ́dọ̀ mi.
best friend. Oh,
Ẹ Fearless, kí lẹ̀ ń sọ, kí lẹ̀ ń bá mi sọ?
Èyí happiness. Ó dà pé gbéjà wá ní o.
No, àwọn náà pè mí sìn.
tádìí ẹ.
Ẹ ṣe bá mi sọ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ́.
Ẹ máa rò bí àtòrí pé ọ̀rẹ́ yín wà níbí báyìí ni ẹ fẹ́ máa ṣe kínní. Màá yọ yín láàárín ibẹ̀ yẹn nísìnyí.
Ah, ah, ṣé ẹ̀yin ò gbọ́ tán pè mí sìn?
Ṣé mọ́mí happiness?
Ẹ
Ah, mo tẹ̀ fẹ́ send, ah, n kò ṣe send sórí TikTok. Tí bá send ẹ̀ sí mọ́mí happiness kan tẹ̀lé ṣe bá mi pé mọ́mí happiness máa sọ̀rọ̀ sí wọn.
bẹ́ẹ̀ mi.
Kí lẹ fẹ́ ṣe?
Ah, a máa sọ̀rọ̀.
Ẹ fẹ́ send ẹ lẹ fẹ́ send ẹ
Mo ní
Ẹ má dá lérú o.
padà sí mi.
no, ẹ wò Josie bẹ́rí mo ṣé Josie bẹ́rí mo bàdí ni. Àti woman yẹn kọ̀ọ̀kan mi mọ̀ bóyá ọkùnrin bóyá obìnrin dẹ̀ ló wà lọ́ndà comment ẹ̀hún lọ́dọ̀ orúkọ yẹn ṣá. Mo ń rìn kiri náà ni mo kúkú ṣalábàápàdé ẹ̀.
Èdè tí bẹ̀rẹ̀ mọ̀ náà. Ẹ ewo lójú ò tí ì rí lẹ́nu ọjọ́ mélòó yìí, a kàn ń overlook náà ni.
Ah, àwọn èèyàn mọ nǹkan o. Bí èèyàn bá rò bóyá àwọn èèyàn mọ̀, àwọn èèyàn mọ nǹkan o. Ẹ́, mo rí báyìí wàláì mo dẹ̀ lanú lẹ̀ ní ṣá. Wípé really abájọ tó ṣe jẹ́ pé ah, ẹ wo, it is well. God is good. God is good.
Ká ṣàṣe dáadáa.
Ah, ká máa ṣe dáadáa ní o, wàláì wàláì ká máa ṣe dáadáa. Téèyàn bá ń ṣe nǹkan tó bá rò pé èèyàn ò rí, èèyàn kan ò rí ẹ. Ah, ayé àbá ṣe dáadáa. Kókó inú ìwé ìròyìn.
Ah, Olúwa o.
Ah, ah. Kí ló tẹ̀mí kọlẹ̀, kí ló dé, kí lẹ rò?
Ah, gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni.
Ọ̀rọ̀ wo ló wà lẹ̀ tẹ́ ẹ rò?
Ìwọ lọ́jọ́ bí mi, kí ló ṣẹlẹ̀ gangan? What? Ṣé kò ní o jẹ́ tó gbọ́dọ̀ mí kanlẹ̀ ní báyìí?
Ọ̀rọ̀ wo ló wà lẹ̀ tẹ́ ẹ rò? Ọdẹ tí kí lẹ̀yin wá kiri.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ wípé Arífà sọ pé àwọn, ẹ má bínú, mo ti sọ́nà nǹkan mo ti fẹ́ ti sọ ni.
Ṣé àrífà yẹn ló yẹ kẹ́ ẹ jẹ́ ká play?
Bankole Bankole and Smith wọ́n tún deny Aries pé Aries ò kì í ṣe part àwọn o.
Báàmì. Yeah. Oh, ẹ ti sọ kí ní ẹ látẹ̀kan lóòótọ́.
Irọ́ ni o.
Ah.
Mọ́mí Kàrímọ́, ah, mo ní mọ́mí Kàrímọ́, Kàrímọ́ Kàlámì.
Aries is not part of them. Ṣé o pé bí Aries ṣe máa ń gbọ̀n tó máa ń fẹ́ wá gbẹ́nu sí mi ò sùn, mi ò sùn, kí ló dé? Bóyá máa fẹ́ gbẹ́nu sí kinní, fẹ́ wá máa sọ̀rọ̀ bíi pé òun mọ kinní yẹn, irọ́ ni wèrè ń pa o. Ó ní àwọn ò jọ ṣiṣẹ́ papọ̀ o.
Torí kẹ́rí ẹ̀ bọ̀ kan, mo ń ro a lot of things lórí ọ̀rọ̀ yẹn. Ṣé àwọn people yìí àti Eriso àti èyí tó lóun ní Bankole and Smith tó yọ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, kò sí èyí tí mo trust nínú gbogbo wọn.
In the sense that
Ó máa pé wọ́n ń lo ọgbọ́n pé láti wọlé sí wọn lára, wọ́n wá fẹ́ deny Aries.
Ìyẹn nìkan kọ́. Ṣé rí bó ṣe wà yẹn?
Yeah, They said April àwọn ti ṣe kinní yẹn and wọ́n tẹ̀ ti ṣe kinní, what is it called?
But
The stay of
They are not even sure. Maybe àwọn gan ni wọ́n ní kí àwọn bóyá torí kinní tó kọ gan ni wọ́n ṣe stop inquest gan. They are not even sure.
But Mr. Gawa, tó bá sọ pé 6 months ago, why is it that Aries keep mentioning their name? Ṣé rí, ẹ mọ̀ pé Aries lè má fẹ́ yẹ kí gbogbo èèyàn mọ̀ pé wọ́n ti ta òun dànù. Mi ò dẹ one side of me fẹ́ believe pé yes, wọ́n ti ta Aries dànù torí ìwẹ́ ò bá gbogbo èèyàn, kò séèyàn tí Aries lè bá ṣe, wọ́n máa tá dànù ni gbẹ̀yìngbẹ̀yìn. Another thing tún ní pé wọ́n dé ilé wa kọ́kọ́ mọ̀ọ́mọ̀ ṣé mọ̀ they a lot of pranks ni mo feel pé wọ́n lè play. Wọ́n lè ní, "Okay, let's pretend as if we are no more together, we are separated," because wọ́n lè wò pé okay, tó bá sọ pé Aries yìí wà pẹ̀lú àwọn, wọ́n lè má fẹ́ gbà wọ́n wọlé torí Aries. Wọ́n máa fẹ́ pé, "Okay, Aries is not with us anymore. We are now," kí ló ń porúkọ wọn náà, Ada and the Universe, àbí kí ló ń pè Ada and the Universe, pé òun dá wà ní Aries ò sí lọ́dọ̀ òun mọ́. So mo kàn feel pé they can just be saying something just to, and tẹ́ bá rántí Aries àti wèrè olòṣì alábẹ́rẹ́ kejì ẹ̀, wọ́n ní reason tó ṣe jẹ́ pé àwọn fẹ́ kí Bankole and Smith wà nínú kíní yẹn ni pé àwọn fi pé bàbá yẹn hide nǹkan kan, wípé tí Bankole and Smith bá dẹ̀ ti fi lè rà wà àárín wọn, pé nǹkan tó ń hide yẹn làwọn yẹn máa kọ́kọ́ tún fáwọn lọ́ máa jẹ́ káwọn mọ̀ pé torí ẹ̀ làwọn ṣe fight fún Bankole and Smith pé kí Bankole and Smith wà àárín wọn. Bàbá Mọ̀dé sọ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lòun ò ti fẹ́ Bankole and Smith, pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ ẹ́, kí ló ṣẹlẹ̀ tẹ fi wá yàdá sí? Ó dẹ̀ ní kí gbogbo yín lọ pa kan náà àwọn ọmọ yín kóun náà wá bá yín ṣe justice. So ẹ wo àwọn people yẹn, mi tí ẹ fẹ́, ah, in as much as pé mo fẹ́ bí Aries o, yes, wọ́n lè.
Pé èmi náà ro kinní yẹn wípé wọ́n lè bá wípé ẹ mọ̀ pé Aries ara ẹ̀ máa ń gbọ̀n ni, ẹ mọ̀ pé kinní yìí ó ti di game fóun, àwa là ń win, àwa ti ó ti di 1-0, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó wá bẹ́ bọ́ta wá sọ̀rọ̀, àwọn yẹn gan lè gbà wípé why tó ṣe ń bẹ́ báyìí nǹkan kan, kó yẹ pé reason tí wọ́n fi deny ẹ̀ nìyẹn wípé no, àwọn àti òjò sọ̀rọ̀, àwọn àti òjò ṣe kinní. It could be that, and it could be that pé wọn ò tiẹ̀ sọ̀rọ̀ rárá rárá, ó possible. But mo feel like pé even tó bá ń sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí Aries wá ṣe yìí, wọ́n lè títorí ẹ̀ deny ẹ̀ pé eléyìí fẹ́ baṣẹ́ mọ́ wa lọ́wọ́, ó fẹ́ baṣẹ́ jẹ́ mọ́ àwọn lọ́wọ́ ni, so kọ́ wá deny ẹ̀ pé no, àwọn àti òjò sí papọ̀. So it's either of the two anyway.
Ìwọ̀n tó bá jẹ́ pé April ló ti gbé kinní wọlé tó ń gbà tó ń ṣe wàá gbà á sìn yìí, ọ̀rọ̀ yẹn ti lọ ṣá. Anyway, ọ̀rọ̀ yẹn ti lọ.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Ẹ káàárọ̀, mi ti tẹ̀ iṣẹ́ wa.
Yes, good morning.
Mísì tẹ̀lé kàrọ̀ mà.
Ẹ káàárọ̀. Ẹ mọ̀ lánàá, Mo wà lórí platform Thunder Fire.
Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Wọ́n wá ní aṣàfẹ́ máa ṣe sọ necessary argument pé ẹ mo sọ fún wọn pé what is wrong with not having Bankole and Smith, because Baba Josie is hiding something. Kí kọjá kí Bankole and Smith náà lọ bẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ o. Let him go there and ask questions. Let us hear. Kó wá kà á fún wa káwa náà gbọ́. Because èmi ò mọ reason why sọ pé wọn fẹ́ another lawyer ń bẹ̀. Kí ló ń hide? What do they not want them to hear or know?
Reason tó wọ́n ṣe gbà wọ́n wọlé tẹ́lẹ̀ ni pé kíní Ada Foundation tó ń gbé wá, wọ́n ní is not in Nigeria.
But wọn lọ Foundation ò sí ń bẹ̀ mọ́ náà.
Àwọn ti lọ open.
Kẹ́rì ẹ jẹ́ sọ Ẹ̀dùn part of stupidity náà ni pé wọ́n fẹ́ okay see, even if tó bá gbà wọ́n wọlé sí coroner inquest, fine, the man can always go to the court and ask questions.
Ó wà ń bẹ̀. Ó sì wà ń bẹ̀.
Ṣé dandan ni kó tẹ̀lé àwọn counsel bàbá padà lọ sọ́fíìsì wọn ni? No.
Exactly.
They don't have to accept him into his counsel.
What have they got to hide? That's what I'm asking.
But ṣẹ́rí Josie, ẹ̀yin náà mọ̀ pé Josie ya wèrè.
What have they got to hide?
Josie is telling ẹ pé okay, ẹlẹ́ ní power mbẹ́, ibi tí mo ti ní power mi àní mo ní mi ò fẹ́ yín sẹ̀. Ìgbà tó ti ta dòdò ṣéèsì ni Josie ṣẹ̀fẹ̀ gbà wọ́n. Ìgbà tó ń náwó fún Josie gan, Josie ò rí lè gbà wọ́n, owó wọn ló ń gbà.
So now tó wà náwó fún mọ́, tó wá jẹ́ pé ó ti ní kọ́ kó ṣì wọn dànù, ṣé sì ló wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ accept wọn sínú council ẹ̀? No, it's not gonna happen. So whatever it is tọ́lọ́ ń jà lé lórí, law Nàìjíríà wà bẹ́ẹ̀, kọ́ fi law kọ́ fi jọba ara wọn, kọ́ fi jọba òun náà ní bí ìgbẹ́ nìkan tó sọ̀rọ̀. Ah, gbogbo tí gbọ́ tẹ́yìn yẹn sọ pé wàhálà ní gbogbo bá ṣe ń ṣe yìí, wọ́n lọ́dún 2 wọ́n lè wà ní coroner inquest, case yìí ò ní move kúrò bẹ́ẹ̀. Aries dẹ̀kẹ̀rẹ̀, she's always orí ẹ̀ ò pé ṣé rí ara ẹ̀ tó máa ń gbọ̀n yẹn, ara ẹ̀ tó máa ń gbọ̀n bí ẹni pé òun ló fẹ́ ṣe everything, òun ló fẹ́ hà tó bá pé tó bá ní kinní kan bíbáyìí kó ṣàdárúkọ òun, kó yẹ pé òun lòun top kinní, kó yẹ pé yes, òun is a win-win fóun. But the aristocrat náà mo rí ibi tó update sí tó ní yes, Prime Boy ti finally ṣe gbogbo nǹkan táwọn feel, gbogbo nǹkan tó yẹ kí Josie ṣe, Prime Boy ti ń ṣe.
Prime Boy tó ń ṣe ó máa lulẹ̀, ó máa lulẹ̀ wá bọ̀ ń bẹ̀ ni, ó kàn ṣe rádaràda ni.
Torí Ọlọ́run, what What is it?
Ti Bankole and Smith yẹn o, tó jáde tó sọ kó wá jẹ́ pé kò ṣe, ó dẹ̀ ń parọ́. Ah, it's a shame on her. It's really a shame.
Lẹ́yìn sì máa fẹ́ gboríyìn fún gbogbo nǹkan, gbogbo nǹkan ló máa fẹ́ gboríyìn fún. Everything nílé ayé ní Aries máa fẹ́ gboríyìn fún. Wọ́n máa fẹ́ ṣe pé yes, òun ni. Ẹ kí gbọ́ tó máa sọ pé òun léèyàn nínú court yẹn gangan tó ń fóun ní information. Ó máa sọ náà. So in everything, in all, òun ló fẹ́ kọ́ máa give information. Òun ló kọ́ fẹ́ máa sọ pé báyìí kan ní
Ẹ jẹ́ ìṣọ̀kan fún yín. Èèyàn ọkọ̀ ò fún Aries ní information. Dayo Pierce ní, take it or leave it.
Olóńṣe
Nínú court níbẹ̀ yẹn, kò sẹ́ni tó ń fún Aries ní information. This Dayo Pierce is the one behind everything. Just take it.
Ṣé Dayo Pierce kọ́ ni the ghost ni? Nǹkan ló ń pè ní ghost. Tọ́wọ́ ń gbà
Yeah, òun ni. Òun ni.
Kò rí nǹkan fowó ṣe.
Good morning, everybody.
Good morning, Mr. Dawa.
Morning, Dawa.
Yeah.
Happiness, ṣe máa wá lè fi arífà yẹn fún wa, àbí?
Okay, Sherry, concerning this Bankole Smith of an issue, it's not really something we should even think of. It's not something we should even bother ourselves, whether he wrote the High Court that he needs to be part of. The issue here is this. At the coroner inquest, there are about 20 legal representatives there. There are some from Nigerian Bar Association, and Bankole Smith cannot say he's representing the government, he's representing the public. The legal parties representing the public come from the states. They come from the states. So I am wondering why Baba's team is scared of Bankole Smith.
Exactly why I questioned them on Thunder Fire. What's the big deal?
Sorry, I'll be out here in 5 minutes. I'm wondering why they are so scared of Bankole Smith. Is there something Baba's team are scared of that he's going to know? Are they scared that this guy could talk on what they've been doing and their inconsistencies, or they are talking, he would actually raise concern on how they've been sourcing money for the legal team, or there are some things that the legal team is doing that if it comes to the public, the public is going to holler at Baba? Or is Baba even having some things that he's hiding that they don't want other legal teams to know? Because if you check the coroner inquest, anybody can go there to ask anybody any question. Whether you are a lawyer or even a private individual, you have the right to ask anybody called to the stand to ask anybody a question there. So why are they scared of Bankole and Smith? Wunmi is not scared of it. Sam Falana is not scared of it. Why is it that it is? Why are they thinking that there will be divided mind? Sashitu is the head of the legal team. If Bankole Smith comes, there will be division in interest. I'm like, division in interest. If Baba's hands are clean, if they are thinking everybody that they are going for Wunmi, fine, so be it. Let Bankole and Smith come.
Come for Wunmi.
And let him come.
Yes, we want it. Let him come. If he has anything very good to offer.
Doesn't even matter. Ada Universe have been in the know.
So we that call ourselves Team Wunmi or anti-justice, fine, no problem. Let Bankole Smith come. I'm even wondering why they're even dragging this thing in the high court.
But we want them. We want them to come.
And that's what I was telling Thunder Fire.
Why?
Tó ń sọ̀rọ̀ gúndùn kọ́nàkọ́tọ̀ lánàá. Mo ní we are not with Wunmi, are not against.
Why are you?
Let them come.
Why are you? Why are you debating this thing in the high court when it is that this guy wants himself to be an interested party? Coroner inquest is not a place that it's not the high court that a judgment will be passed. It's not a place that somebody will be discharged or acquitted. It's a place, a fact-finding place. So why then are you blocking someone to come there as an interested party or to apply as an interested party? So it's kind of like, guy, are you guilty of something? Are you a suspect? No. But SAN Shittu is not representing the God, is not representing the public. SAN Shittu is not representing Mohbad. Take it or leave it.
He's representing Josie.
He is representing the Aloba family, that part of Aloba family that calls themselves Joseph Aloba. That is something they should know. The interested party that is representing Mohbad is the state. The state has a lawyer there.
Exactly.
The state has a lawyer there. The Nigerian Bar Association is there. The entertainment industry have legal representatives there. All these parties are representing the public. They are representing Mohbad. If it comes to royalties, the entertainment industry is there. There is a public lawyer there. If Bankole Smith comes, he's not representing the public. He's representing the person that paid him for his services.
Exactly. Let him come.
That is Ada Foundation. He's representing Ada Foundation as an interested party at the Coroner inquest. Take it or leave it. So I'm wondering why they are so debate. They called Arifa. Arifa is saying that Bankole and Smith is not representing Baba, is representing, nobody's representing Mohbad, is representing. I was just like, what's all this stupid talk? If you guys have read the CTC, you would even see it there. Representative of the states. You were going to see it there. It comes from, it said DPP, Konok Kiniko. It comes from that place. It doesn't come from all these people. Even Wunmi, Sam Falana is not representing Mohbad and is not representing the public. If they go to High Court today, it's not SAN Shittu that will step up to say he's representing the state. It is state versus suspect. The state is the public here. It is the legal representatives of the state. It is not Sam Falana. It's not SAN Shittu. So when people say that Mohbad does not have a legal representative, I'm always like, and the stupid guy came online this morning on Pekin saying that it ought to be the lawyer of Mohbad that ought to be doing all these things, do represent Mohbad at the court. I was just like, at the coroner, I was just like, Ṣé bọ̀bọ́ yìí gbádùn ṣá? No, ṣé bọ̀bọ́ yìí gbádùn ṣá? What services did Mohbad hire his lawyer for? Did Mohbad hire his lawyer to represent him after death? No. No. Worst case scenario is that the lawyer will be in charge of administration of his estate, that is his properties, to whoever, that is if he has a will. If he dies, if he doesn't die intestate, yes, okay, oh yeah, the lawyer will step up, go to the probate registry, do all these things for his family and things like that. But when some stupid people that don't even know anything about law, these things, I'm not a lawyer, but these things are online that you can educate yourself. Go through the CTC. This is written there. The first hearing they did around October, it is written there. Lawyers of the state, it is written there. They represent the public. The interested parties from the Nigerian Bar Association is there. From the entertainment industry is there. If you go and ask anybody that has gone into the coroner inquest, they are going to tell you that it is not only SAN Shittu and Wunmi's lawyer that are there. We have about 20 lawyers always seated at every coroner inquest. So why then are you people? We want Bankole. The more the merrier.
Better.
We want Bankole and Smith. If they think, if Aries or Ada Foundation is parading Bankole and Smith as a very rugged lawyer who would go dig deeper into this issue, we want Bankole and Smith. If they think Bankole and Smith has anything to say to prosecute Wunmi, we want him.
Let him come.
All this back and forth, whether Aries knew Bankole and Smith 6 months ago, whether they're having private conversation or it was Aries that hired him, we don't even care. If you like, maybe be Dangote, maybe let it be Elon Musk that hired Bankole and Smith. We want Bankole and Smith. Don't delay us. Don't delay us. All those things you guys are carrying to high court. The magistrate should just say, see, bring all the lawyers in Nigeria to come to the coroner inquest to ask questions. We are not bowing down. We are not scared of anybody. If na only person wey get a skeleton for in cupboard, now no go wan allow make police enter in house. So, Ejo, I'll be back. I'm in the office. I have a quick meeting. I'll be back later.
Thank you, Jeremy Sagawa. God bless you. Honestly, I'm not, I mean, I'm not perturbed, I'm not bothered. If they like, they say banks, they are, Bankole and Smith, they are supporting Wunmi, cup of tea one year, they should bring any gbogbo wọn ní kó gbogbo rí wá. It doesn't determine the final say in the court when the main court hearing comes. Let them come. What are they hiding? That's my question. Street lawyer gan tó bá wà nílẹ̀ tó bá fẹ́ pọ́n fẹ́ wá bẹ̀ kó wá. Kán wá question wọn. Because anything they say, the Wunmi's lawyer is there. They will counter question them as well. So what is the fear about? Ọ̀nà ẹni tó bá ṣe kíní kankan ò ní kú gbé ẹ̀ balẹ̀ máa ń sọ Yorùbá yín yẹn. You know?
Ẹni tí ò jẹ́ ibi ò ní kú gbí.
So there is no fear. Kí ló ń jà lé lórí? Torí kò yé mi. Kò yé mi. They don't want Bankole. Who is Josie to say he doesn't want Bankole and Smith there? Ẹ fa gbogbo shenanigans yẹn tí ẹ ń ṣe. Who is he? To start saying we don't want, who is he to say that? Ta ló sọ fún lẹ́nu tó fi ń sọ̀rọ̀? Rubbish. Ẹ jọ̀ọ́, ṣe àti sign petition wà kókó bẹ́ẹ̀ nìyẹn.
A ti sign ẹ̀, mo ti sign tèmi lánàá.
We have 236 people online. Please, if you've not signed it, go and sign the petition. It's very, very important. Enough is enough of Karimo shenanigans.
Mi have signed mine. Ara ẹ̀ tiẹ̀ balẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Sister Dupsy, ṣé nígbà tẹ́ fẹ́ sign yẹn, ṣé ó ní pé kẹ́ ẹ pay nǹkan kẹ́ ẹ fi káàdì yín sí?
It's not a must you pay. If you want to pay, it's fine. If you don't want to pay, you can share to WhatsApp.
No, ẹ lè skip ẹ̀.
No,
Ẹ skip ẹ̀.
You can share.
Happiness.
Share it to people that you know, either on Facebook or Messenger, anything.
Ẹ lè skip ẹ̀.
You choose one of the social media app to share it on. Find people to share on. Àwọn tèmi ti gbórí wọlé, àwọn Pinky, àwọn Lábìdé. Wọ́n ti sáyìn dànù dànù.
Àti ẹ̀gbúrò ẹ̀, ó dà pé ó ti rẹ̀.
Kò rẹ́ kankan. Ó ń ta pọ̀ pẹ̀lú owó ni.
Lẹ́yìn tapọ̀ mọ́, wọ́n sì ráyè tapọ̀ mọ́.
Kò kí ń ṣí live ni.
Kò ní materials mọ́, ó ti shoot gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ síta.
Ó máa ń join. Kò kí ń wá sí live mọ́ ni, ó máa ń join live. Máa ń join live.
Pọ̀nmọ́ wo ló ń tà?
Máa ń sábà máa ń jókòó sọ́dọ̀ olórí olórí ẹbí àwọn wèrè.
Ṣe pọ̀nmọ́ tó ń ta ẹ̀sìn pọ̀nmọ́ ló fi ń ṣe sẹ́nu ló fi ń ṣe ni.
Orí pàmò tà mọ́, ṣe bówó tó fi ń ta pọ̀ mọ́ ló ti lọ fi gba àjọ, ló lọ fi lọ Nàìjà. Ó ti jẹ gbèsè bó ṣe ó rán gbèsè san lọ́wọ́ bó ṣe wà yẹn. $10,000 ó máa ń ṣe ọmọdé owó àbí èló ló gbà?
Àwọn nǹkan tó ń ta lára gangan nìyẹn.
Ó máa ń ṣe ọmọdé owó, ó rán gbèsè san lọ́wọ́.
Ta ló rìn ní background?
Go to Dolly Busi, abi what's the name? Go to Troll Kingdom on the Monique Troll Kingdom Immobilization Clan on Instagram. You see the link there.
Go to their
Go to their page on Instagram, Immobilization Clan. Yeah, you see the link there, then you sign. Thank you. Èèyàn CY ṣẹgbọ́, go to Immobilization Clan on Instagram. You see the link on their bio. The link is on their bio.
So the noise is coming from Jumi. I think that's your TV or something. Ẹ bá wa power tap, ẹ má jẹ́ drop.
Kí lẹ sọ ma visited?
The noise is from your background.
Oh yeah, sorry.
Ẹ bá wa power tap o. Happiness, kí ni 411?
Arífà ni ẹ fún alárífà jẹ.
Àrífà. Wọ́n fẹ́ ṣe àrífà jẹ. Ọ̀nà àrífà pé Wùmí ló ń support. Kọ́ńfì wèrè. Àrífà tí ò ti rí ìbírí rẹ̀. Á support Wùmí. Àwọn people yẹn, they are so crazy, honestly. Happiness, are you playing Arifa for us? Ah, lágbájá ti sọ̀rọ̀ tán. The more the merrier. Bring it on. Ah. Ó wá ní òun lọ bẹ̀, òun lọ bẹ̀. Wọ́n ní kí ló tó ṣe lọ bẹ̀ bọ̀ ó wà òkè fún wọn pé kó lọ interview kí lorúkọ in-law Wùnmí. Ìyá Túndé's husband. That one was okay for them, but kò wá okay fún láti lọ sọ́dọ̀ Bankole and Smith. Set of hypocrites. Happiness, are you there?
Nothing will go on. And you ended up making it possible for the one and only inquest we have been waiting for a very long time. You people make sure you stopped it that day.
Hmm?
You people make sure you stopped it just because you wanted your so-called NGO you created just in 1 year NGO you created when someone's son died. You rushed and created an NGO. And you are benefiting from that NGO without giving the family shishi. You are reaping from that NGO without giving the family of MOHBAD shishi, without supporting the justice with nothing.
You want
All you do is just to say you are bringing a lawyer. If you're truly fighting for justice, why won't you contribute? And even if it is the GoFundMe, contribute there or support the lawyers that are fighting now. Join hands together and fight the justice. It does not matter who give us justice. But you people stop the inquest for no good reason. And you are telling us this one is not part of us, this one is not part of us. And they tell me that this is what they did and this is what they stopped the inquest to. And when we ask you questions, when was your foundation formed? You are telling us to go and watch Google. When we ask you questions, your aim and objective of your foundation, you're telling us to go and ask Google. A question you will have been so proud to answer. This is like when they ask you your date of birth, you say, go and watch Google. A question, a very simple, you would have been so proud to answer that, yes, my foundation was formed so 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 date and so so here. But you could not answer it. You said we should go and ask.
Adama, are you there? Or is it network?
I am here, Queen. I hope you guys are hearing me.
It cut off when you said you should go and ask Google.
Adama yẹn ọmọ Sierra Leone ni o.
We are asking you questions. You people are telling us to ask Google.
Tó ń gba wájú tó ń gbẹ̀yìn yẹn o.
You formed this foundation for your selfish interest. Me, I will not say you're working for Wunmi. You are not working. It's not everybody that is against this justice that is working for Wunmi. Some of them are doing it because of their selfish interest, because they know they cannot benefit something from it. These are the number one people. Not that because they are supporting Wunmi, but because of their own selfish interests. That's why they are fighting against the justice, pretending that they are fighting for the justice. It's better to get an open enemy than you get a pretended friend that is pretending to you that he or she is a friend. But when he or she is a snake, that's what this so-called universe or so-called foundation is doing. They formed this foundation to be reaping what they did not sow. All the contribution being given to that foundation, they have been eating it without giving anything to this justice.
But what who allowed
They have eating it, chopping it. Nobody have been asking them questions because they formed the foundation secretly.
who allowed?
That's why nobody has been asking them questions.
Ṣé ń bá mi wí ni?
But because African TV came out and
No. Mo ní pé nǹkan tó ń sọ, sorry to who allowed all these the foundations to rise up? African TV ti gbé tiẹ̀ wá, ó lulẹ̀. Adá náà ń ṣe títí ẹ̀. Ṣé Jòsí náà ò ṣe ni? Kò gbé GoFundMe, kò gbá account lẹ̀. They should just shut the fuck off. Good for them. Ada Universe gbé wọn lówó lọ. Nǹkan tí Jòsí fẹ́ nìyẹn. Ara wa ń ta wọn. Kí lára ń ta yín fún? Wọ́n ń ṣe èrè. Ibi tọ́rọ̀ wà gangan wọn sọ náà. Wọ́n máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ Wùnmí Wùnmí lọ́wọ́ máa dárúkọ. They are not going straight to the point. Please continue, jare, my sister, no vex. Happiness, please continue.
Mummy Dupsy, ẹ ti mute o. Ah, sorry, Mummy Happiness mo fẹ́ sọ àbí ṣe báwọn ló ń play fún wa. Mummy Happiness, you are muted.
Kí lẹ wí?
Mo ní ẹ ti mute pé àgbọ̀.
Ah, sorry.
Fine. Let me just round up. And I will say it again.
Ẹ jẹ́ kí n round ẹ̀ díẹ̀.
That Ada Foundation is a thief.
Ó ṣe mute náà ní mi ò
Pretending that they are fighting for the justice. It's better to get an open enemy than you get a pretendant friend that is pretending to you that he or she is a friend. But when he or she is a snake, that's what this so-called universe or so-called foundation is doing. They formed this foundation to be reaping what they did not sow. All the contribution being given to that foundation, they have been eating it without giving anything to this justice. They have been eating it, chopping it. Nobody have been asking them questions because they formed the foundation secretly. That's why nobody has been asking them questions. But because African TV came out and said it publicly before forming that foundation, that's why we are asking,
Arifa, Arifa,
who is that?
Arifa, just a minute, my sister. A minute, please. A minute, a minute. Just please. I just request, just press request. I just want to let you know. Please, do you see the Very Dark Man? Very Dark Man opened that foundation for poor people yesterday. Now go and check how much is 21 million they pay for on accounts on a Very Dark Man. So I just want to tell you people, Baba doesn't need any foundation. And the foundation they are open, they will give more, even if it is in Europe, they are going to collect money from governments that they are going to care for the people in Africa, and they are not going to do anything. Even all these churches, they have foundation. That is what that Very Dark Man is saying now, that most of all this foundation is a scam. Everybody are Fighting for true justice, you people join together. Do either a meeting or stand on one tree, on under one tree. That is one foundation. But Mr. A has foundation, Mr. B has, they are trying to get money through that foundation.
Mommy Olopada, please, ma, due respect, ma. It's not really nice when somebody is speaking. You will let her land and you can come up and talk. Apology for that. I had to meet you, ma. Adama, please continue, submit, and mommy can continue. Thank you.
Okay, it's fine. Let me just round up. And I will say it again. That Ada Foundation is a thief. They are thief just like African TV. They are criminals just like African TV. Now my opinion, now me, Adama Eskama, na me talk am. They are thieves. If they would have come out and told us that they want to form a foundation, they know that would have come against them and told them that it is not necessary for a foundation. That's why they form it secretly and then started portraying it as if it has been existing. Let them come out and beat their chest that this is the case we have helped in Nigeria. They have seen someone advantage and we have helped that person and the person got justice. Let them come out and say it. Let them show us one case scenario they have ever helped as a justice. If they did not only create this so-called foundation or whatsoever, only to reap where they did not sow. Collecting money secretly, eating money secretly. And they call themselves Abiamos. They call themselves mummies. Yalla, yalla. They call themselves mummies. And they expect us to be respecting them. They just disgrace themselves today. They just disgrace themselves today. If anybody continues supporting them, then that person is not thinking right. Because if you're thinking right with the answers today, you would know that they are criminals. With all what they did today, they are not fighting for justice. And I will not put it that they are fighting for Wunmi. No, they are not standing for Wunmi, but rather they are standing for their own pocket, selfish interests. And now God will punish them. Make I stop here.
Mommy Olopa, please, you can come back up. Oh. Let's take permission from other people so you can give your submission, ma. Thank you. We just dey explain, explain tire. So, now you that your laugh with the laugh, na pussy laugh.
Is it Shola that is there? I think let's let Shola talk. Is it Shola?
It's not Shola, fake Ghanaian, Shiliola.
Iniola, okay. You go fit pronounce Ghanaian name? Make I type and give you, make pronounce. What you see.
I go pronounce am. Dey play.
Please, good evening, everyone. Please, can I talk, please?
Yeah, talk. I think she's not there, so you talk. Carry on.
Thank you. Good evening. Mr. Arifa, well done. God will continue to empower you. God will protect you and your family. God will raise you higher than beyond your expectation. Honestly, when this Mohbad justice started, I started listening to it from Ada Universe. To say the truth, Ada's mind, I can say, but I don't know the rest of the people that is saying with Ada. Ada wants justice for Mohbad because I could remember when a little secret come out to Ada the way they buy Mohbad. Ada was started crying. She couldn't even got herself. She was crying bitterly. She was like, wow, why could they kill someone that way? Why could they do that thing to that boy? All those stuff. You understand? Ada was very, very bitter. And I was at Ada platform that day when a woman came to introduce Mr. Bankole, is it Bankole? I don't know. To Ada, that is a very strong son. And
Natural, sorry, Natural, please, not to cut you short. Can you remember the person who introduced that lawyer to Ada? If you can remember.
Honestly, I can't But the woman said he's a retired judge.
She is a retired judge. Okay.
Yes, she said she's a retired judge, that she can build, that she trusts this person, he will got the justice for Mohbad. The woman said it that day. That is the reason why Ada said, okay, that she have her own father is going to talk about it. And she later come out and that they said if the federal cannot get a son or a lawyer into the justice, that except if you are going to use your foundation. And she now said that she have her own foundation that she can use. And people accept it that okay, she should go ahead. But I can't say the rest of the people that I used to do as a panelist, you understand? But Ada herself, I know she wants a justice. And secondly, when Arifa was in detention, and I know Ada was trying her possible best to bring to make sure that Arifa come out. I must say the truth because if you are not say the truth, God is judging. God is looking at all each other's hearts. You understand? That is what I know about Ada. Ada herself, I say, but I don't know the rest of the people that are surrounded her. But Ada herself wants justice for Mohbad. Even when he see what pie Mohbad, Ada was cry bitterly. She couldn't eat. She fall sick because she find it to come outside then. And even when she come outside, she won't be able to talk. She will be short of words. And the word
That part that was crying, everybody, we don't do our own crying entire here. Every that one is a normal.
Yes, yeah, no, I was just telling people what I know and what I see, what I saw then and what I experienced from other side then. So that is what I'm saying. It's not that maybe I'm saying, even me myself, I cry also. But I was just saying this for people to know that, oh, I know Adam that he wants justice for Mohbad. That is what I want to say. But I don't know, maybe the people that surrounded her, maybe they are other way round. Do you understand?
Okay.
Wow. So thank you.
Thank you. Thank you.
Sorry, before the next speaker, neutral zone. I can actually, you know me, I like to butter and buttress the facts and the honest truths. Like I said earlier when I was talking that I believe and I know that other universe and a platform were fighting for justice for Mohbad. And I know certain things impact they have done in this justice for Mohbad, using their platform to speak about work by Mohbad, how we want justice and stuff like that. And to what Mommy New Neutral Zone just submitted now, I can affirm to that as at then. And I believe, like I said, their representative was present at the peaceful demonstration we had in London twice. And I know their impact. But I have questions with what is happening right now with the public lawyer. That is the big problem that I have. And in Justice for Mohbad, there will never be a permanent friend or permanent enemy. We have seen people that we started this Justice for Mohbad with good faith, that we were all talking and debating and on call hours upon hours. And they have gone to anti-justice. They are the one out dragging Baba. People that wanted to meet Baba when they go to Nigeria there that period. People that were saying, let's do this for justice. And all of a sudden, they're abusing Baba. So, do you now, it's just so, it's so sad. But the current situation that we are talking about now is what we don't understand, why certain group of public would stop. And me, I will still speak to them because I have their number. So I don't want to, I just wanted to ask questions for the public. I will still speak to them because I need to know. I deserve explanation because I believe I was close to these people at some point, planning to go for the demonstration. Let's go and do peaceful demo, and I just want to know. And this is not dragging or anything, but explanation, clarification.
Because if we are saying certain people does not need to bring public lawyer, why would we allow another people? That is hypocrite, and it's not nice. Táwọn máa jẹ́ òṣàká, a máa jẹ́ òṣàká. Táwọn máa jẹ́ òṣòkò, a máa jẹ́ òṣòkò. They will never like the truth sayers, which is fine. But we need explanation. And when questions are not being answered, not just because the way we want it to be answered, but answer correct question with correct answer. Because that will only give us a better understanding of any situation.
Like I said, I just believe that any son that wants justice can never stop inquest.
So
Why would you stop inquest?
yes, Baba Mohbad already said that I welcome every, if you are SAN times 20, but you have to work alongside with my son.
You can't stop inquest.
I have a, you guys said you don't have a son, he collected son. A barrister lives in London, kiniko, kiniko. All things the public and the concerned citizen wanted to do was given. So if like somebody said earlier, if I'm a son and I'm so worried and concerned about this case, I will call Baba Mohbad. Baba, I heard you said you any lawyer is welcome to work with your lawyer. I will call SAN Shittu and as a learned colleague, as a learned whatever, whatever. SAN Shittu, how are you? Can I have a meeting with you about justice for Mohbad? Sit down, rub minds. Don't go and stop an inquest because you want to be part of the hearing.
Exactly.
It's not nice. It is my own problem, and I need a better understanding.
That's where I have a problem with. Why would you stop a whole inquest?
Then I will not talk about it again. At that universe, if you are listening, this is the reason, this is the question I'm going to be asking you. If you happen to pick up the phone, I will speak to you because I want to have a better understanding. I have been waiting for today because I remembered I spoke to Madam Ola about this situation and you gave me certain information. And I said, why can't you come up on TikTok and explain this for people to have a better understanding? By the time, I thought maybe you guys were not ready to do it. But today, when I the conversation on Arifa's life, I had to come and listen because I was still speaking about this thing to somebody.
Orí Happiness. Orí Happiness.
Was it 2 days ago? Queen of Energy, let me cast you so they can drag you. I mean, Queen of Energy was still talking about this thing 2 days ago. That this, that, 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 about this thing, about this thing. What is happening? Because we don't even have an understanding again. And Mommy, one we go said, justice has now, it is very sensitive now. I don't trust anybody, not even Arifa or Westo or the Imoli or your daddy. I only trust myself. Lagata, inside me, go, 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 I trust. And that is where I'm standing. Does not mean Arifa is not my brother, my friend. Yes. But now only my belly like this. Now here I know. By anything I talk for your back, I will say it to your front. If you are not happy with it, I will tell you sorry. That's how I see it. So please let us be careful because it's now becoming I don't understand. Next speaker, please.
Who is our next speaker? Is it Pet Cage? Or is it who came on first?
Hello.
Pardon me? Pet Cage, are you there?
Hello.
Are you there?
Greetings. Can you hear me?
Mm-hmm.
Okay. Greetings to everyone and to the host. I greet you. Even though me verse with you, I go still greet you. And greetings to the panelists. I'm speaking right from my place of work, so I won't be long. My name is Pet Cage. I'm 120 years old, and I'm for justice for Mohbad. To me, I don't think there's need for this gathering. Whoever that want to show himself, whoever that want to prove how powerful he or she is, should go ahead. Time will come when they will start explaining if it's their child that died or it's Baba Mohbad's child. It's time that will tell. I see no reason Why we all gather to be discussing irrelevant matter like this?
Mo ti pe mọ́mí Happiness, wọn ò gbọ́. Mọ́mí Happiness,
I know Ada Universe.
wọn ò gbọ́ jàre.
I started Justice for MOHBAD with Ada Universe and African German TV. Maybe I don't know if some of you will know. These are the two people I started with. Yes, truth.
Happiness, Happiness, Happiness.
When I was still with Ada Universe, I will not say she's a bad person, but the truth is the foundation, except if it's another foundation, that foundation has been opened before Justice for MOHBAD.
Wọn ò sí pẹ̀lú fóònù wọn. Mọ́mí Happiness.
She has that foundation. And the truth is, people, they use people to raise money.
Mídé, mọ́mí Happiness ò gbọ́ o. Mi dẹ̀ lè stream. Àbí tó bá mute wọn ṣá.
But when I go through
Ọ̀rẹ́ mi, Sister Happiness.
Ọ̀rẹ́,
the
Ọ̀rẹ́ mi.
fẹ́ pọ̀ ọ̀rẹ́.
activities.
Kak Zara, terima kasih udah bantu follow-follow guys ya. Yang udah bantu follow-follow terima kasih banyak. Ini promonya kita tinggal beberapa menit lagi ya. Promonya kita tinggal beberapa menit lagi, silahkan dimanfaatin promonya di menit-menit terakhir ini ya guys ya. Silahkan dimanfaatin promonya di menit-menit terakhir ini. Ada kak siapa lagi nih? Selamat gabung semuanya dari kota mana Kak? Kontak speaker di etalase nomor berapa? Coba kalian bisa komen aja di bawah ya. Coba kalian bisa komen aja di bawah ya. Kontak speaker di etalase nomor berapa lagi ya. Pokoknya punya ini masuk Pak ya. Promonya berlaku pada saat aku live aja ya. Promonya berlaku pada saat aku live aja Kak. Nah, nanti kalau aku sudah tuh harganya sudah kembali ke harga normal lagi ya. Saat dimanfaatin promonya secepat mungkin ya. Untuk pengiriman kita dari kota Semarang Jawa Tengah ya. Pengiriman kita dari kota Semarang Jawa Tengah ya. Untuk estimasi 3 sampai 4 hari Kak ya. Estimasinya 3 sampai 4 hari, kalau luar Jawa itu 5 sampai 7 harian ya. Nah, buat kalian kalau mau misalnya saya digerjapin harga ya, dicepat harga. Pokoknya punya ini masa Kak. Nah, nanti kalau aku sudah harganya sudah kembali ke harga normal lagi ya, kembali ke harga 300 ribuan lagi Mas ya. Bulan enggak sama lagi ya. Maupun nek. Promonya berlaku pada saat aku live aja Kak. Ya, promonya berlaku pada saat aku live aja Kak ya. Nanti kalau aku drop tuh harganya sudah kembali ke harga normal lagi ya. Kembali ke harga 300 ribuan aja. Promonya tinggal beberapa menit lagi, silahkan dimanfaatin promonya di menit-menit terakhir ini ya. Saya katakan kita proses ikut pengiriman hari ini guys ya. Ikut pengiriman hari ini juga. Kita terakhir kirim jam berapa dulu? Jam 6 guys ya. Kita terakhir kirim jam 6 ya. Kita terakhir kirim jam 6 itu. Kono lho. Ada kasih lagi sama bergabung semuanya dari kemana ya? Untuk pengiriman kita dari kota Semarang Jawa Tengah ya. Masa ya apa? Aku lebih strong. Nah, sekarang dikasih lagi sama bergabung semuanya dari kemana Kak? Dulu. Promonya berlaku pada saat aku live aja Kak. Ya, nanti kalau aku sudah waktu harganya sudah kembali ke harga normal lagi Kak ya. Kembali ke harga 300 ribuan lagi bagi. Untuk Ronaldo. Benar loh, ya Allah. Gitu. Promonya berlaku pada saat aku live aja Kak. Promonya berlaku pada saat aku live aja Kak. Nanti kalau aku sudah harganya sudah kembali ke harga normal lagi, kembali ke harga 300 ribuan lagi. Ada Kak Rio, ada Kak siapa lagi tuh, selamat bergabung semuanya dari kota mana Kak ya. Silakan yang mau tasbihkan di etalase nomor berapa nih guys? Coba kalian bisa komen aja di bawah ya. Coba kalian bisa komen aja di bawah ya. Mas tasbihkan di etalase berapa lagi? Karena promo kita tinggal 4 menit lagi ya. Promonya kita tinggal 4 menit lagi, silahkan dimanfaatin promonya di 4 menit terakhir ini bosku ya. Silahkan ada Kak siapa itu. Selamat bergabung semuanya dari kota mana Kak mau tasbihkan di etalase nomor berapa lagi? Mau sih udah roket mang lho Bang. Ya. Kemudian digerjapin dengan juga ya di Jakarta Payment sekarang juga bosku. Uang punya ini mas, gue sih kayak ini komen kali itu ini. Kemudian ya ada Kak siapa lagi nih, selamat gabung semuanya. Promonya berlaku pada saat aku aja Kak, bentuk gue ya.
Aku PA.
Fan gitu ya. Nah ya promonya kita tinggal 4 menit lagi ya, silakan dimanfaatin. Wah, ampun.
Robek.
Kemudian ada Kak siapa lagi nih, selamat bergabung semuanya ya. Ada Kak Rendra, ada Kak lagi ya. Cewek cowok bisa bangga ya.
Cewek-cewek ini bisa pakai kak, size paling kecil itu di 36 kak ya, paling besar itu di 44 ya bosku ya. Nah, buat kalian kalau mau bisa langsung aja di gercep pinggiran juga, di check out payment sekarang juga yuk. Rumah punya ini mas. Oh mana abang atarnya? Abang atarnya masih jalan mungkin ya. Paling masih di jalan guys, aku nggak tahu guys ya. Aku nggak tahu guys aku. Ya, ada kak sama lagi yang bergabung ya. Promo kita 33 menit lagi. Ya udah follow-follow, terima kasih banyak ya bosku ya. Ya udah follow-follow, terima kasih banyak ya. Silakan ya. Mau tasbihkan di berapa lagi? Coba kalian bisa promo yang berlaku pada saat aku baca kak. Nanti kalau aku draft tuh harganya sudah kembali ke harga normal lagi ya. Kembali ke harga 300 ribuan lagi bosku ya. Ini promo kita tinggal beberapa menit lagi nih. Promo kita tinggal beberapa menit lagi, silakan dimanfaatin promonya di menit-menit terakhir ini ya. Silakan dimanfaatin promonya di menit-menit terakhir ini bosku ya. Ayo nggak lagi nih. Nah ya, promo kita tinggal 2 menit lagi. Silakan dimanfaatin di 2 menit terakhir ini. Oke. Nah, ini sampai kak lagi nih. Nah, biar semuanya dari mana kak mau saksikan ya tengah berapa lagi ya, silakan aja. Yang mau cepat bisa dicepat sekarang juga yuk. Nah, ya yang mau cepat bisa dicepat sekarang juga ya, biar langsung kita proses kak. Biar langsung kita proses ya, ikut pengiriman hari ini juga bosku ya. Silakan ya. Promo kita tinggal 2 menit lagi, silakan dimanfaatin di 2 menit terakhir ini ya. Silakan dimanfaatin di 2 menit terakhir ini ya, karena promo kita tinggal beberapa menit lagi yuk. Udah nih ya, kak sama lagi yang baru gabung mau saksikan di etalase nomor berapa lagi ya. Promonya kita tinggal beberapa menit lagi ya. Promonya tinggal beberapa menit lagi di Jakarta payment sekarang juga. Bu, ngobrol. No, alhamdulillah. Ya ampun. Apa gitu? Alhamdulillah. Keajaiban. Alhamdulillah. Ada kan lagi yuk. Silakan yang belum check out bisa di check out sekarang juga ya. Promo kita tinggal 1 menit lagi yuk. Silakan dikerja pilihan juga bisa di 1 menit terakhir ini bosku ya.
Asik.
Kemudian ada kak siapa lagi nih, selamat bergabung semuanya dari kota mana kak? Yang mau tak saksikan di etalase nomor berapa silakan kalian bisa komen aja di bawah ya bosku ya. Karena promo kita tinggal beberapa menit lagi guys ya. Promo kita tinggal beberapa menit lagi ya, silakan dikerja pilihan juga di check out payment sekarang juga yuk. Rumah punya ini mas ya pak. Nanti kalau aku sudah harganya sudah kembali ke harga normal lagi guys ya. Kembali ke harga 300 ribuan lagi bosku ya. Ada kak siapa lagi nih ya. Karena habis ini mau diganti sama tante gue dari kota mana? Dari kota Juwana guys ya. Dari kota mana nih ya nih? Borongan kita tinggal 5 detik lagi. Ingat borong gue.
Loro konsepmu wis.
Ya.
Konsepmu.
Kok saya piye gue maksudnya?
Kayak iso loro iki, konsepmu.
Promo yang berlaku pada saat aku aja kak.
Siji we.
Nanti kalau aku jawab tuh agak ora iso.
Iki siji we.
Ya silakan ya.
Eh, kowe kuwi lho.
Kita bilang. Aku yang mati kok.
Eh, kuwi lho, sing kene lho sing tengah.
Ẹ rí bẹ́ẹ̀. Barrister kú ní.
Favor of the coroner, because either they've been accepted to take part or they've been denied to take part. Definitely, the coroner is going to continue. And I am going to guess that should be next month. That should be next month, because 2 weeks adjournment has just been given. So if at any given time the coroner is to continue, I believe it will be next month. So it is as it is, and I believe everything is working together for good. We asked some series of questions. My network was extremely poor. Even my TikTok would not open when I started questioning them, but I have them being recorded, and it is of their knowledge that I will be recording it since the network doesn't permit me. And they allowed, all of a sudden the network came back and I was able to come on live. So this is how it has been so far, so good. I, Arifa Jogun Modo, I still remain myself, uncompromised Arifa. There's a slogan I've been saying all this while. Mohbad say, if you bring your housewife to my house, can I call her my housewife? Ẹ má fi mí lẹ̀ o. Mo na no leave me o. So that is how it has been. And this is the little I can say.
So far, so good. If there's any question, for now, I'll be open to the question for the next 30 minutes before I will take my leave. So I'm here with the brother though. Let him just say hi to the whole world. This is Prince.
Yeah, good morning, everybody. And we are here for Justice for Mohbad and also to give you information as regarding to this hearing. And that we are very from Arifa, that is how it has been, and we are always hopeful that everything will be done ASAP so that we can resume this coroner and have a finalization of everything. So thank you very much, and one love.
All right, that's it you've heard. One love. And that is what will keep us going so we can achieve what we are supposed to achieve. So far, so good. This is how it has been. The Bankole and Smith, in name of San Miss Imran Smith. Imran Smith, he said he and Barrister San SAN Shittu are in good condition, working together and nothing coming in between them. And as it is, we believe if we have them together, many things will go right. So I think Honorable York is saying something. Is it Honorable York network or my network again?
Now your network.
You know, even in the court, the network is always poor. Maybe more will go answer. The network in the court is always poor.
Okay,
And we don't know yet. Maybe it's my network or in the court. Ìkòyí yẹn ló wọ́ sí. Tó bá ti ń wọnú kọ́mpánì nígbà tó pa network yẹn á kú dànù straight.
Can you hear me?
I've been. Oh my God.
Can you hear me? Arifala, can you hear me?
Bá àgbàlagbà. Àwọn tí mò ń sá fún ti mú mi báyìí. Bá àgbàlagbà, mo ò tí ì lọ o. Aṣíwárà. Yeah, I can hear you now, Honorable York. Good morning.
Okay, good morning to you. How are you?
I think the network is a bit stable now. Yes, I can hear you somehow. Let me get an earpiece. Give me better earpiece.
Okay, I need you
See how you dey look me.
I need you to
No, make I hold on, Honorable York. Let me get a better earpiece that will be able to talk to you without making noise. I don't want this one. Give me better earpiece. This one, how much? You and who? For Nigeria, be for UK. Let me open this thing. You want say?
I'll be asking him some questions as regards to what is playing out.
Yes, if you call 10,000, na 10,000 make you collect.
Okay. All right, my honorable, can you hear me?
Yeah, I can hear you loud and clear. Can you hear me? Can you hear me now?
Okay. If you can hear me, yes, I can hear you. You can go on now.
Okay, yeah. First of all, we thank you very much for all you've been doing for Justice for Mohbad. And I'm going to start from what I was told yesterday. And let's start from there so that we can arrive at today. Let's build up this conversation. Before we come to today's hearing on the day of proceeding that just happened, which again, they've succeeded in bringing us back another 2 weeks backward, a month backward now, logically. Now, let me start by saying, yesterday, Arifa, you said on Dukem's platform that they were dragging you on York's platform. And I think you are not being fair enough to my platform.
Because nobody dragged you on my platform yesterday. Even today, I was told again that you said it on Perkins Life that they were dragging you on your platform. And which somebody called me and was asking me that what happened? Why are you dragging Arifa on your platform? I now said the person that it never happened. And I was confused where that is coming from. And I always ask a question, and the question is why? So, my brother, I would like you to tell me if, in all honesty, because you were on that program yesterday, I saw you there before you left for Tofem's platform. And I want us to clear this so that at least in some aspects we'll be on the same ground. That you were never dragged on my platform. So I would like you, sir, to just clarify that side. Because as far as I'm concerned, you were never dragged on my platform yesterday. So I don't know why you had to say it yesterday and you repeated it again this morning. I'm not getting it. Is there something I'm missing that maybe you need to tell me, my brother?
Well, I might not be able to give a kind of explanation as it's supposed to be, but I will honor the questions and I will answer them briefly the way I can because I'm not 100% safe where I am. First thing first, you made a comment on my platform that why would I say I did not have enemy? And immediately you went to your platform. Once I saw the notification, I when I saw the notification, I know something is about to wrong.
Not, not immediately, sir. Mm.
I know, don't let me use the word wrong. Sorry. I know something is about to happen. I came because the network was extremely frustrating, not even my program alone, but frustrating my life as well yesterday. I'm not supposed to even to host any program once I discover the network is not stable. But I saw it as an opportunity. Once I've been given chance, okay, Arifa, I would love to talk to you. And I said, okay, I would love it to be on open program, not something behind the closed door. And it was like, okay, no problem about that. Let's go. And I tried as much as possible to manage the network. You said on my platform that why would I say I did not have enemy? And when you got to your platform, it was the first topic to discuss about that even a newborn baby do have enemy. And I was like, if I said I didn't have enemy, must I come on open air to say, yes, somebody is my enemy or somebody is my friend? Is it because I'm scared of anybody or I want to be good to somebody? I am a bit confused in that area. Ṣé ìlọtíyà ni? I'm a bit confused in that area. So that makes me to listen further because even my network, as I dey listen to your show, e dey hang. You understand? But I still decided to wait. Not until my brother came back around to 11 yesterday night. I have to use his hotspot on his own MTN. Then I got a bit stable network. So listening to the program further, I discovered that I was not only being dragged, but But extremely insulted. So I was on Jopin platform later last night, and there I said, "Mommy, don't let us dwell in anything that happens. You said, somebody said you don't want to bring Arifa up because you don't want Arifa to be dragged. I have been dragged already. On your daddy platform, I was dragged for over 4 hours. So it's not something new to me. I've been dragged right from December. After the issue of Prime Boy, that was when I have subjected myself to dragging. And since then, I've been dragged continuously.
Hold on, please. I need to get clarification. These 4 hours, people were dragging you, abi, on my platform.
That is what I said.
Okay.
And after I said that, I calmed the pressure there. We are not supposed to dwell in that. I believe there's misunderstanding somewhere. And as time goes on, if not amicably settled, I use one Yoruba adage. And I said, "Ààlà ló máa fi oko ọ̀lẹ hàn." Which means, as time goes on, I will be well discovered. Maybe I'm doing the wrong thing or I am doing the right thing. And I calm the pressure and we move forward. This morning, truly, I was on Perkins' platform. Perkins asked me what happened yesterday. I told him the little I can. And Perkins said, "Who can drag you? Because I hear say they drag you." I said I was dragged on Your Daddy platform for almost 4 hours yesterday. And possibly, I know Your Daddy. That's what I said. I said, I know Your Daddy. Immediately he owns his thing today, there's every tendency it continues. So if it continues today, it is okay by me. But I know we are still on the same page because he is seeking for justice. I'm seeking for justice. If my opinion doesn't go down well with him, as a brother, I expect him to do something different, not what he did yesterday. But so be it. That is what he thought it should be the next thing. And I talk about Naimoli on that same platform, where I said the aspect of Naimoli bringing out a video, playing something, something, something. I found that to be an act of hypocrisy because I am on the same platform with Naimoli on Nobuzara. After that particular show she came to play, you understand? She never made mention of that. She never asked me anything concerning that. I was on the same platform with her when I came to Toyin Peperempe's platform. She never made any mention of that or anything attacking me concerning that. Arifa, I heard you saying this. Can you give me more insight? Why did you say this? And what is the meaning of this? I'll ask him to play. Then after playing it, we can talk about it. So I will let her know this thing has been omitted. This thing has been caught. This is where I'm coming from. This is where I edge. You understand? But because there was an avenue for Arifa to be dragged yesterday, and she discovered that the thing York Daddy is saying will be limited to a particular time. I know you so well. If you went on yesterday to say, "Arifa, why will you say, oh, Lota?" I know within 20, 30 minutes, an hour, you will definitely change the topic because you won't love to be party to dragging Arifa. But for the thing to went on and on, she came out with her own intention, personal intention. She decided to brought a video that has nothing to do with the show of yesterday, with what pissed you off, that makes you to talk about why Arifa would say he did not have enemy. So, to me, something is wrong somewhere. And I'm not worried about it. To be frank, I am not. This is me. This is what I know how to do. And I will face it. I have submitted myself to this justice. I've faced a lot. And I still believe, and I keep saying this, and I will still say it here now. If today evening, what says the time goes?
11:16. If by 11:20, that is the next 4 minutes, I am going to compromise, I pray to the God Creator that He should not bleed, or let me say, He should not spare my life to the next 4 minutes. If tomorrow, Tuesday, I am going to compromise, I pray if I sleep tonight, I should not wake tomorrow.
Okay, let me say this. Yeah, Arifa, will you listen to me now? Can you hear me?
I'm with you. I'm with you, yo.
Now, let me say this because I can't hear. It's a bit noisy there. Can you mute?
Let me mute my mic so you can get it.
Yeah. Okay, thank you very much. I'm going to start by, first of all, let me start from where you stop. Compromise is relative. I need you to be very, very attentive with me. Compromise is relative. Compromising is relative to the topic you're looking at and where you're looking at from. Now, you said something that you were dragged for 4 hours on my platform. I need you to be attentive, bro. Okay.
I'm with you, sir.
Okay. Now, when your matter came on board, in all honesty, when they wanted to play that VN of yours, where you were trying to discredit a party for another party, I said Naimoli should not play it. The moment I said Naimoli should not play it, some people in my panel, even my comment section, felt I was biased. In all honesty. And if you say we're doing justice, justice is based on truth and nothing else but the truth. Across board, everybody that spoke yesterday were giving you advice, not dragging you. You need to go and revisit. You need to go and revisit and you understand advice and dragging. Everybody that spoke, let me land, my brother.
Your daddy. Sorry, sir.
Let me land.
Sorry.
I didn't interject you when you were
I just want to pinpoint. I just want to pinpoint something.
I didn't interject you when you were talking, Baba. I don't interject you.
Carry on.
Okay. Everyone on that panel, even when Guresi was making his submission, he said he was a little bit, he was disappointed, but you can still correct the wrong. When Yeye Babagua was making a submission, she said she was disappointed, but you can still retrace your path, your step. Everybody that spoke yesterday, there's even Adama, as close as Adama was to you, she could not even Westo said it live and clear that you need to retrace your step from what you're doing. Everybody on that platform advised you. Nobody dragged you. And I think it's high time we understand when people advise, desist from this is not good, my brother. Even one with God. At the point, one with God was very disappointed. Mama said she needs to go and take drugs and she needs to sleep. Even your queen of Arifa advised you also. Bro, if you're not being loved by majority, I can tell you for free, they will drag you because anybody can be dragged. Even Baba Mohbad was dragged. Anybody can be dragged. So there is difference between when people are dragging you to when people are advising you. And if I had had a show yesterday and I've been diplomatic when the voice notes they wanted, in fact, at the point in time, Low Ranger said that this voice note that I'm saying they should not play, that maybe you were saying it in front of 125 people on your live show. That this is what you said, that they should play it.
And at the point in time, I asked the comment section, this voice note, should we play it, yes or no? And majority carries the vote. For me, I don't want them to play it. But when everybody is saying, go ahead and play it, I have to be just. He that comes to equity must come in clean hands. And I had to allow the video, the voice note to be played. And the moment I noticed, the moment that voice note was being played, you left the platform, you went to Joker.
Not at all. I waited. I was on your platform till you finish your show. I was there till you finish your show.
At the point, hold on, hold on. Maybe you were coming in with fake account. Your second account was there.
I never come in with fake account. I was there. This same Arifanla Jogun Omo Odogba one was there on your platform. At a point when the network and when my brother data got finished, there's no way for me to even sub for him because my network is extremely down. That was when I left your platform. And immediately I was able to call one person that, oh yeah, she sub for me. And the person did a sub to my Airtel. Oh yeah, Baba, talk on phone. Yeah. And immediately my network came up again. I was able to come back. It was about, you were about to finish. My backup account was what I used on Jokem platform. I was with you till you finished. Till you closed the show, I was there. I was on your show where mommy was saying she needs to take drugs. She wants to go and sleep. You understand? That she say, did anybody have anything to say? That she wants to go and relax.
That is what, Arifa, that is what your voice note cost that woman.
No. You see, let's get it straight.
Your voice note, your voice note, Arifa, your voice note cost that woman.
Let's get it straight. I did not send any voice notes to anybody.
Okay, sorry. Your screen, your show.
I understand where you're coming from. I understand where you're coming from.
Mm-hmm.
I understand what you're saying. I just need to correct that English before they will twist it again.
Mm-hmm.
The issue is this. Yorùbá will say ẹni tó fẹ́ bani lórin jẹ́ kò ní kọ́ béèyàn bá ṣe kọ́. Yeah. Somebody called me one day and sent me a video. After listening to the video, I deleted it because I'm not interested. There was a particular panelist who seems to be very loyal to me. I know how far this lady went when I was in detention, fighting here and there. Wherever they talk of Arifa, she'll be there. And somebody sent me a video of her on a particular platform saying, Arifa is this, Arifa is that, Arifa is this, Arifa is that. But funny enough, she was smart enough to even screen recorded that show by herself. Not because of herself, but because of another person. But funny enough, her submission also was in that video. Young Daddy, could you believe that video that was sent to me was cut and joined, cut and rejoined? The only place where I was being insulted is where they joined and sent to me. But when she played the full video to me, what she said was, if truly this thing you people are saying is true, definitely Arifa is this, Arifa is that. But I believe these things are not true because we've talked and I know how much Arifa go before this thing gets done.
Arifa, can I ask you a very straightforward question?
Before you ask the question, sir,
Yes.
that video being played yesterday, many portion has been reviewed. I mean, let me say removed.
Mm.
A show of about 5 hours or more, and a tape of 51 seconds or 56 seconds being played. Something is wrong somewhere. Something is wrong somewhere. I can easily repeat myself at anywhere on what I said that very night.
Okay.
I have my own opinion.
Okay.
I said what Sanshitu did at the inquest against, what is it called? Darosha. I'm not impressed.
By then, I haven't even gone to Bankole and Smith at all. By then, I haven't. Fine, there is a stay of proceeding. I haven't. I said, I'm not impressed. You said something earlier when I want to interject you that you said I should not. You said if we are fighting for justice, we must be truthful. We must not be biased. Because I love this one, if this one makes any error, I must not talk about it or corrected it. Definitely, we are biased. I said it doesn't go down well with me. I am fighting for Mohbad and Baba Aloba because I don't want this man to be crucified. Mohbad don't die, he don't go. You know if he come back. This justice we are seeking is to bring the person that did this to the note and prevent this kind of thing from happening so that they will know the law is effective. Nobody's above the law. I said, I'm not pleased. There are so many wrong things. We've listened to Baba Mohbad time without number. This man is extremely consistent. Nothing has changed so far. And there are different narratives coming up from different people, most especially Darusha, saying something different against Baba Mohbad in front of Baba Mohbad. Baba did not have any right to raise up his hand or to go against what he said. Fine. There is a representative who can easily fight for Baba and said, "Objection, my lord. These things are not true." I saw Baba body's language. He was not comfortable when Darusha is laying different kind of allegation on him. I might be wrong. This is my own thoughts and my view. Our lawyer was there, doesn't object to that. You understand? Like 1, 2, 3 different times. And after the show, I placed the camera before him. I said, "Sir, I really want to introduce you this time around." After speaking with CY's lawyer, I talked to Daddy and I asked him, "What are we to pick from today's proceeding?" And he said three things has been established. Fact that there is a fight between Mohbad and Prime Boy has been established. And even the pathologist's results back it up by reviewing that there's an injury at the upper arm of Mohbad. All these English are very simple. We don't need to start twisting things for ourselves. It is not something difficult to understand in any means or any way. And I was like, wow, okay, what is the second thing? Then he explained. On my show, this same show this girl was playing, this same show she dey play, dey brag on top. So I said, the lawyer that is supposed to fight for Mohbad has already compromised. Who happens to be the lawyer Baba met in Mohbad's house. Your client is 6 feet down and you have nothing to do. What kind of lawyer are you? The lawyer has compromised. And if something like this happens, what are we to do? My own point is this. In as much the lawyer is not there for Mohbad, any lawyer that is coming in replacement of any client is to prevent and prevent their own clients. For example, it is Prime Boy's lawyer will protect Prime Boy because that is what is paid to do. I use the word, for instance, Prime Boy lawyer will prevent Prime Boy. That is what is paid to do.
You defend, defend, defend.
Baba lawyer,
You use the word defend.
I said Baba lawyer, okay. Baba lawyer will defend Baba. That is what is paid to do. If Mama Mohbad has lawyer, the lawyer will defend her. That is what is paid to do.
Defend.
In this case, yes, now.
No, hold on. No. We need to be very clear. We need to be very, very clear. Prime Boy is, according to the police, is part of the suspect.
Am I correct?
I'm not talking about who is suspect or who is not suspect.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, hold on now, guy.
No, let me just narrate. Let me just narrate what I said. Your daddy, let me just narrate what I said, then you pick what you want to pick.
Calm.
Do you understand? These are what I said. I say each and every lawyer are paid to defend their clients. But my own is, in as much Mohbad lawyer has been compromised, who is there to defend Mohbad? If nobody is there to defend Mohbad, then who is fighting for Mohbad? But we,
But this is the point. This is where you are mixing it. Baba never paid any lawyer to defend him. Baba paid Sanshitu and Odumosu to unravel what by Mohbad, not to defend him. Baba was never in the spot of being defended, for crying out loud. Prime Boy, if you say Prime Boy hired a lawyer to defend him, that one is understandable because Prime Boy, as it is today, in the police investigation preliminary report, says that he's part of the suspect. So his lawyer needs to work tirelessly to get that off him. But I don't understand why a whole you will be saying that Baba's lawyer will defend Baba. As against what? Did Mohbad buy in Baba's house? I think that Baba buy in.
You see, this is what I am saying. Ẹni tó máa bani lórin jẹ́ kò ní kọ́ bí èèyàn bá ṣe kọ́.
Okay.
Let me use it this way. For instance, Young Daddy uses his platform to support Mohbad. Arifa uses his platform to support Mohbad. Westo uses his platform to support Wunmi. Why have we forgotten I am giving references or example? Then you are now trying to chain me because I said Westo is using his platform to support Wunmi.
No, there's something you, Arifa, there's something you are not getting.
Forgotten where I No, wait, Young Daddy, wait, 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 wait.
Arifa, hold on, hold on, hold on, hold on.
Forgotten where I am coming from.
There's something you are not getting, Arifa. You are not just an ordinary host.
Young Daddy, Young Daddy, you don't need to give me any rank in this movement.
Yeah, it's not rank. It's not. Hold on, listen to me. I'm not patronizing you, bro. It's not rank. For you, anything you say on a life, yeah, it is very, very important for you to first of all think about what you say before you say them. For you to have come up that Baba's lawyer will defend Baba, who will defend Mohbad? That statement,
That is not what I said categorically. I'm a bit learned. Even though I no get money go school, I get HND for hand now. As a mass commite. So I think I should understand English a bit, if not much. Do you understand? I said, and I repeat, for instance, but go back to listen to the video that was played. You will know something has been cut because the word is not coming together the way it's supposed to. Do you understand? And that the people on your platform yesterday were just advising me. I appreciate everybody for the love they shown. It is only who love you will advise you. I really, really,
Arifa, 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 I don't like the way you are standing. I wish you are in a more quiet place. Then we can engage. A lot of noises are distracting. Then we'll be able to communicate very well.
If that should be the case, I will be open to anything in as much it is for justice for Mohbad. This is me. I will love to live here though. Then I will go off. When I get to a quiet and a safer place, I'll put a call across. If the show is still on,
Okay. The show, I go wait for you. I go wait for you.
I will put the call across. If possible, you can drop the panelists. Then we go host again.
That one is no problem. That one is no problem.
All right.
So that we're able to get, so that we'll be able to get it.
I am myself.
Many people who are, why I said I've been dragged on your platform, I'm not mistaken.
We'll get it right.
You understand?
You have never been dragged on my platform.
I listened to everything Toyin said about me.
You have never been dragged on my.
How insultive she is to me.
You were never been.
I listened to every damn thing.
Arifa Magbele.
I was at your comment section. I saw every damn thing. The people giving their opinion on the panel, saying they are giving me too relevancy.
Arifa Magbele. Arifa,
That is why I'm feeling too important.
Arifa, Arifa.
The likes of Pet saying, no, wait, your daddy, let me say my mind.
I want to ask you a question.
I will answer any question.
Hold on.
Let me just say my mind.
Hold on. You need to hold on. You need to get this straight. The pet you mentioned, has it been on your platform before?
Let me say my mind, daddy. Let me just Let me just say my mind. This pet cage was on my platform yesterday, asking me some funny questions, but I don't want to be rude or insulting. I have to drop him and I move on. He's asking me before I go to Bankole and say, did I take permission from Baba Mohbad? Have I been taking permission from Baba before I go to Coroner Inquest? Have I been taking permission from Baba before I make some move to do some kind of secret investigation?
Arifa, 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 will you answer this? Are you with Bankole and Smith now?
As how?
So you need to get to a better place than we'll talk. Then you understand me.
No, let me understand. Just put a little light. Let me just answer that and go off.
No. When you get to a place, is
I don't want it to be. I don't want it to be in a thing like maybe I have think deeply about the question before answering it.
No, don't worry, don't worry, don't bother, don't bother.
You understand? I thought you couldn't have even asked at all. But now that you've asked, let's just sort this and go up.
Are you working with them, Bankole and Smith? Are you in support of what they are doing now?
The question is very, very diverse. Let me answer this question this way. First of all, I am never a worker under anybody, not any host, neither any panelist or any chamber. I have never worked for Ada Universe in any way. I have never worked for Bankole and Smith in any way.
But I told you were clearing.
I've never worked with Aris in any way.
Wait, hold on. I told you you went to clear the air. That was what you were doing yesterday.
What I did yesterday was not clearing of any air. Which air did they declare? I was just opportune to speak to Ada and some people. And they were like, okay, Arifa, why do you think the public on TikTok, why do you think they are going against Bankole and Smith? And I said, to my own view, I believe it is because of Ada Universe. I mean, I believe it is because of Aries, Lady Victoria.
So hold on, hold on. You mean they call you to ask you that?
No, they didn't call me. I called.
Okay, you were the one that called them.
Yes, I called. And I asked.
What was your What was your hold on, hold on, hold on, hold on, hold on, hold on, relax.
I asked.
Before you put that call through, you must have an intention. Why did you take the call?
My intention was I have two questions to ask because I'm a bit confused due to different narratives and different stories I listen to on TikTok, different platforms.
What story? Like what and what? Let's so that people will understand you.
What I heard before, what I know before was Ada and Aries are the same party working together. And all of a sudden, what I later heard was Aries falling apart and they are no more working together. Do you understand? When I'm now hearing on TikTok again that Bankole and Smith is working for Aries, and I was on a particular platform where I heard people saying Bankole and Smith are working for Wunmi and they have a very good evidence. And their examples, their compilation, their expression seems very, very accurate. I myself, I am confused. That was what pushed me to go to Bankole and Smith. But after listening to Bankole and Smith, I know their intention and what they told me. I assumed in my mind that, okay, this is good for the justice. Then I came back. 2 days ago, when I still heard the same story, somebody where I even heard it, they said Bankole and Smith was called on Aries platform by Madam Aries. And I was like, but I heard they are not working for this lady. Let me put a call across to Ada because I will not call Aries before she turned it to another thing. And I put my call across to Ada. Hello, ma. This is Arifa. She greeted me. Alpha, we did. I had this, I had this. Are you people together? Maybe you've settled your scores. And she said, in any way, Aries is not working with them. And I was like, okay, I can't call Barrister Bankole on phone, on show, on live to settle this with the crowd. Can you please, if I host the program, can I put the call across to you so we'll be able to talk? And she was like, Arifa, I will definitely honor that, but I would love that to be today, if possible, because I have so many things at hand. Please, Arifa. I said, okay, I will try my possible best to make that work out.
So now, mere listening to you now.
Wait, my intention yesterday for bringing them on, calling them on my show, was just to clear the path of Aries and working or no working with Lawyer Bankole or not Bankole or anything. Just to set the narrative straight. I am individual. I am among the public. I can't impose any lawyer on Baba Mohbad. Now me they pay for them. I can't impose any lawyer on anybody. No be me go pay for their service. And I am not bringing anybody that the people did not want. I'm not bringing it to them. Everybody that was on my show yesterday heard it when I put the call across. I said, I have only two questions to ask. Then after the questions, if you feel to go, you're free. And if you have one or two things to say, you are free. I didn't call you here to pin you for different kind of questions. And after they answered those two questions of mine, I said, are you willing to go? Lagata said he asked question. Are you willing to answer or you're willing to go? It is up to you, man. And the woman said, I will be prepared to answer. That is what brought about questioning and answering. That wasn't what I called them for. It is you, York.
Now,
It is you that can make me to explain myself this way. If not, if I've been dragged, it's part of me. I will just smile over it and still go on. It doesn't stop me. But I can see your request and ignore it. Never. I don't want to know what happened. Call me names by yourself. If I see your request, I will still honor it. So that is what I did yesterday. Not to clear any air or working with any party or stylishly bringing anybody.
no, hold on, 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 Arifa. Let me explain what you got. If I don't know what you are saying and I'm listening to you now, two things I will hold in hand. Now, it was as if there was issue between public, Aries, and Ada, and you needed to clear the air. That is why you went further to have a conversation with Ada that, okay, is Bankole working with Aries? And she said no. And you find out that, oh, at that point in time, that is what you need to bring back and tell people. And for being a communicator that you are, you needed to put her on the call so that people can hear it from the horse's mouth. Then I asked myself a question. Was this clearing Aries, Ada, even the Bankole Smith, was it at the heat? Was it the heat of the moment when you were doing your findings as a communicator? Was it what was germane? Was it the bone of contention at the point you decided to make that call to clear whatever it is you wanted to clear? That's one. Secondly, bro, I think you have to.
Let's do it one after the other. Let's do it one by one.
What matters to you might not matter to me. What you pick as a very vital point, I might see it as something simple. Just like what the doctor said to me when I went to General Hospital to ask some question concerning the particular time Mohbad's body was brought to their facility. The doctor said, "Arifa, what you will regard as vital accident, I might refer to it as minor accident." You understand? So he's talking from a professional angle. Mine is this. When I sat, I listened to different platforms. I see the way they associate Aries to Bankole and Smith. And what I know now,
No, wait, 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 bro. In add this one to it. Your interest. Now, your interest in the way people associate Bankole to Aries. What is your, even if now, let's make this simple. Even if they are together, what is your own interest? Because definitely, if you don't have any interest, you wouldn't have ventured into it.
you see,
A whole lot of issues are on board now.
the funniest part of everything is this. I discover people want you to think like them.
Okay.
And when you have a different way of thinking, it might cost you many things. You understand? Like I said, when I discovered the association people are bringing out concerning Aries and Bankole and Smith, I'm confused. Could a whole SAN lie to me? The SAN told me they are not working with Madam Victoria. They don't have anything with Madam Victoria. The only person they can divulge information to is their clients who happens to be at that universe.
But hold on, hold on, Arifa. Hold on, Arifa. You've been going to inquest, and in that inquest, they stated it clearly that Bankole and Smith was representing Ada Wazobia. So what's the need of doing the clarification you went to do again?
You see, you are trying to put words to my mouth.
No, now, bro.
You don't want me to give.
Not putting words now.
You don't want me to give my own side of view over anything. You just want it to be.
Okay, Arifa, Arifa, let's do it like this.
You want it to be in a way that you saw the situation.
No. Let's do it like this. Kúrò níbi tó wà yẹn, kúrò níbi tó wà yẹn, lọ sí ibi tí ariwo ò ní sí so that can continue.
You understand? No problem about that.
I go wait for you.
There is no cause for alarm. No problem.
At least 30 minutes, wà á ti délé now.
I still remain myself. I know, no, let it delay in 30 minutes.
Like 1 hour, yeah?
But don't worry, it may not be my house.
Okay, yeah.
Once I get to a place that is safer, I will definitely put a call across.
Yeah. Yeah, okay, that's fine.
So you can drop the panelists and we can co-host.
That's I beg. So that Yeah. So that this you get one noise so they come up, maybe not that earpiece, I don't understand. On the start now.
And the earpiece is from Aba.
Patronize wetin they make for Nigeria now.
So
Now Nigeria made the use now.
my Aba earpiece. But you know, say the phone is not made in Nigeria.
Now Nigeria made the best.
Assuming the phone is made in Nigeria, they would have been very compatible. But it's not made in Nigeria, so that is why they are detachable.
Oh, okay. Okay, that's fine.
So that's the way it is.
Like, but it's high time we start Kamagbe from Alaruge. Let's patronize Aba made. It's better.
Yeah, that is why I want to be wearing more of native these days, so that typical Yoruba will show in me.
I think that's better. So Baba, I beg, quickly go so that we can continue.
Ah,
A whole lot of people want to hear from you. Please.
no problem.
Thank you.
Thank you so very much, everybody. I still remain myself, uncompromised Arifa Alajogun, Ọmọ Ọ̀dọ̀ Àgbà.
Okay. Like I always said, everybody has his own, is entitled to his own opinion. We can always ask questions.
We see happening. But we will never forget that we always ask ourselves why. If he has said something that because people were talking about Aries and Bankole, and I was trying to think back that after the whole thing, that topic, was he the rave of the moment? Was it the rave of the moment that cannot think? Was it the rave of the moment? What did it happen now? Was it the rave of the moment that was on board, as of then? But he said he needed to clear the air so that he can call, and thank God Mommy Low Ranger is here, so that he can actually ascertain to make sure that Ada, I mean, that this one is not working for that one. But it still gets me confused because he has been going to the inquest. And in the inquest, he, what's it called? Barrister Shitu, sorry, Barrister Bankole and Smith have never been introduced as I've never been introduced as Bankole and Smith for Aries. You understand? It has been Bankole and Smith for Ada Wazobia. So that is why I am a bit confused. Maybe when it comes back, it's still going to share us more light in that regard. Because the truth be told, if you're saying you're calling somebody to clarify somebody, that means it's something that was in the dark. But you've been going to the inquest. The Milord has said in the inquest that, oh, this person, Bankole and whatever, they are representing Ada Universe. And there was a day, Arifanla, you interview this same man after the inquest. And he said, I am Bankole and Smith from the Bankole and Smith Chamber, and we represent Ada Foundation. He said it when you interviewed him. So now going back to be calling and trying to ask, I don't know, maybe I'm getting it twisted, trying to ask, excuse me, trying to ask that as if it's something that you've never heard before or it's something that is new. And I believe when it comes back, it's going a whole lot of things that we're not clear about will be clear about it. You understand? And for me, the aspect I'm concerned about is him saying that Baba Shitu will defend Baba Mohbad doesn't have lawyer. He will explain, he will still explain those other aspects so that everybody we can understand each other. And I repeat it again, he was never dragged on my platform yesterday. And thank God, one of his best friend is here, Adama. So,
Please, pardon me, please. I'm sorry to cut you off. Anybody will comment for this live talk say Arifa is a man, leave him. He has his own. Because some of you always support someone when he is doing the wrong thing because you want to see him go the wrong path. But when he is doing the right thing, you will never support him. Nobody is saying he's not a man. Nobody is saying he's not matured. But we are all humans. We can do mistakes. He has done a mistake and he has done the wrong thing. He's not perfect. We are trying to correct him and not to drag him or neither to castigate him. He is still our own. Everybody will comment nonsense here for say Arifa is a man.
Nígbà yẹn wọ́n ti gbé mi sí wọlé mi ìwọ láìfò o.
You people should leave him. As you dey comment that comment, as I dey read am, I dey block you because we are not here for nonsense. Nobody is saying he's not a man. Nobody wants to control him here. Nobody wants to control him. But if we see him, they said when you see your son or your daughter going the wrong way, you correct them. You can't just support them because he is your own. No, you cannot be castigating other people because you know they are other people. You'll be castigating them when they do wrong. But when your own did wrong, you started embracing them that it's not a wrong. So you can only castigate others. We are saying something here and you are busy commenting on anybody you comment that nonsense, I will block you. You continue, please.
okay, yeah, so let's take it calm. Yeah, Please, comment section. We say no, there is no. Barrister Alade, the comment section. So we just want to know, because like I said, I'm gonna be asking a very tactical questions, and I know he's a smart guy because like I said, I'll still
Dog daddy.
hold on, ma, hold on, ma. I'm still going to point to him in his record when he interviewed Bankole and Smith, and the man said with his mouth that he was representing Ada Universe. I'm still going to point that out. Maybe he will not have more to tell us. Because if you have heard it from Bankole and Smith, who is clients, I don't think so. So please let me open the floor. Irianu from Irianu, Bashiduro Inio from Irianu, Mommy Lorinja, Toyin Peperempe, Iye Babagunwa, Adama, Oluwadarasimi.
Good morning, everybody. Good morning, the Miss York Daddy, and everyone at the panelists, all the commenters. You guys are doing a great job. Honestly, today, Arifa, all you did was just to defend yourself. But I'm sorry to use this word. It seems you are not man enough to own up to your mistakes and to set this record straight. We were not here yesterday. None of us, even me personally, I found it difficult to drag you because I see you as one of our own. And I see you like, okay, if we have a falling soldier, we should be able to lift you up and to point to the direction, to let you know that what you are doing, maybe to yourself, you are doing the right thing. But when you think you are doing the right thing, and majority people that loves you, people that calls you their own, when they are saying to you that this part is not the right path, I think you should look into that direction and make all the necessary changes. You know, what you did yesterday, we all heard your story. We heard what you said at that platform. I don't go to those platform. I've never been to anti-justice platform. I don't know how people that goes there does it, because I cannot stand where people are dragging someone that I love. So for that reason, I'm only always on the positive side, people that I believe in. And whatsoever they say from another platform, it is from this platform that I will hear it. I don't go to other platform to listen to their jargons. But what I'm trying to say to you, Arifa, from what you said today, and I'm quoting you today, oh, not from what I even heard from the yesterday VN. Please, there is the necessity for you to come back home. Yes, it's so glaring that something is not right here. You cannot, oh, ajá kan ò lè máa ṣọ́ ojú ilé méjì. Ajá kan kò lè máa ṣọ́ ojú ilé méjì. You are either here nor there. You cannot be the friend of the enemy and the friend of your own. You people will not trust you anymore. Now you want to sell Ada to us so that we will know that Aries is not working for Ada. For what effect does that mean to us? As far as I'm concerned, they are all the same. They are all together. They are doing the same thing. You are always at the coroner. You are always there. You know you're right from you. People believe so much because a lot of things happening right in front of you. You're always at the coroner to hear what they are saying, and you are saying that not nobody is defending MOHBAD. Are we in the records? Is it not a fact finding coroner to establish the facts, and the facts will now lead us to the real court? And you are saying that Jesu and Shitu and Baba, what's his other name? What is the other lawyer now? Yes, that is, yeah, that they are not defending the MOHBAD. They are supposed to ask questions. They are not supposed to come on now. Must you know the Odumosu, God bless you, man. Do you know their job more than they do?
Do you know their job more than they do? Oh, lè ṣọ́lé méjì. You are saying yesterday when I went to where they bought the casket, you people did not say I did the wrong thing. Yes, we did not say you did the wrong thing, because going to there to find the facts from where they sell the casket to them, from you going there, we did not see anything wrong in that. It is not that you are working with opposition. But when you are now bringing somebody onto your platform who is indirectly insulting us, every question Adama asked her, she was saying, "Google it, Google it." What is the point of coming there when she cannot defend what she came to sell to us? And I said it to you categorically yesterday on your panelists that how can you sit down?